Ẹ̀yin ọmọ Nàìjíríà, kàyéfì ló mà jẹ́ nígbà tí ìyá àgbàlagbà kan pariwo síta o wípé aládùúgbò òun kan tó sì jẹ́ abilékọ ńlọ́mà ti fi handkerchief pupa nu ọmọ òun lábẹ́. Ó ní kí wọ́n máa gba òun kó ra òun kalẹ̀. Handkerchief pupa láti fi nu ọmọ obìnrin lábẹ́, ó mà léwu púpọ̀. Ńlá arábìnrin bẹ̀rẹ̀ sí ń pariwo síta pé kí gbogbo ọmọ Nàìjíríà kó gba òun o. Lẹ́yìn òrẹ́yìn làwọn rí i pé ọ̀rọ̀ mà pọ̀ nínú ìwé kọ́bọ̀. Ẹni tó ń fi handkerchief pupa nu ojú abẹ́ rẹ̀ àti ẹni tó fi handkerchief pupa nu ojú abẹ́ èèyàn, àwọn méjèèjì mà jọ ń lájọṣepọ̀ lóòrèkóòrè. Ọ̀rọ̀ yìí mà kẹnu gidi. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ wá gbọ́rọ̀ yìí, ẹ mà wá fi kẹ́kọ̀ọ́. Ńgbà tẹ́ ẹ bá tún fi kẹ́kọ̀ọ́ tán, gbogbo àwọn alábàágbé yín, ojúlùmọ̀, ọmọ àbíyàwó, ẹ mà jẹ́ kó wo fọ́nrán tí mo fẹ́ fi sórí ìkànnì yìí. Ẹ̀kọ́ ńlá ló mà ń bẹ nínú rẹ̀. Handkerchief pupa tí wọ́n fi nu ojú abẹ́ obìnrin ìní mo mà mú wá. Ẹ mà tètè wá wo fídíò ìkẹ́ mà rí ẹ̀kọ́ ńlá kan bẹ́ẹ̀. Àní nǹkan ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́yìn náà rí ẹ̀kọ́ tí yín mú jáde ńbẹ̀.
Mo ní issue pẹ̀lú man tí ó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí.
Ẹni yìí?
Bẹ́ẹ̀ ni, torí ilé wọn ò jìnnà sí wa. Adẹ̀jọ jẹ́ oníbàárà. Wọ́n máa ń wá Ọkọ mi lẹ́ni.
Báwo lẹni tún ṣe jẹ́? Ok.
Wọ́n máa ń rajà lọ́dọ̀ mi, bọ̀ǹgbà tó mi fẹ́ jẹ́ kọ́rọ̀ yẹn lọ fà, torí wọ́n ti béèrè àwọn oríṣiríṣi lọ́wọ́ wa. Mo rí traces pé òun àtọmọ mi jọ ń go out. Mo á sọ fún ọmọ mi, mo ní, "Lágbájá, mi ì fẹ́ nǹkan báyìí, mi ì fọwọ́ sí kéyìn. Ọmọ ọdún mélòó ni ẹ́ tí wàá sọ pé married man ló fẹ́ máa tẹ̀lé?" Mo ṣáà ń bá ọmọ yẹn fa wàhálà nínú ilé. At the long run, mo padà lọ bá man yìí nínú ilé pé, "Lágbájá, ẹ dẹ̀ fẹ́ máa ṣẹ̀ mí o, mo rí àwọn nǹkan kan nǹkan kan báyìí." Wọ́n ní, "Báwo lèmi ṣe mọ̀?" Mo ní mo mọ̀ náà nítorí pé ìyáálé ilé ni mí, èmi dẹ̀ mo bímọ mi, mo mọ nǹkan tọ́mọ mi lè ṣe, mo mọ nǹkan tí ò lè ṣe. So eré orí igi ni gbogbo yẹn. Ó dẹ̀ padà béèrè, ó ní, "Ah, ó dà mummy, òun ti gbọ́, tó bá ṣàṣe jẹ́ àjọ ẹ̀ àtúnṣe jọ máa sọ̀rọ̀." Ok, fine. Ó dẹ̀ tún ṣe díẹ̀, mo tún rí i pé ìrìn àjò yẹn náà kò tí stop. Ó ti tó bíi 2 weeks, mo tún padà tún pè é pé mo fẹ́ rí yín. Ó dẹ̀ wá sọ́dọ̀ mi ní ṣọ́ọ̀pù ọ̀dọ̀ mi, torí ilé ni mo ti ń tajà. A dẹ̀ tún jọ sọ̀rọ̀. Ó ní, "Ah, mummy, ọ̀rọ̀ yìí kò tí ì yé wọ ò pé ná tó bá ṣe pé lóòótọ́ ó bá ọmọ mi sọ̀rọ̀ lóòótọ́, pé ṣùgbọ́n òun dúpẹ́ pé kò tí ì sí nǹkan kan láàrin àwọn." Mo ní, "Ok, fine, kò sí wàhálà, ṣáàjọ mi ò fẹ́." Mo dẹ̀ sọ àwọn nǹkan kan tó ṣẹlẹ̀ nípa ẹ̀gbọ́n ìyàwó ẹ̀ tó kọ́lé sádùúgbò wa tọ́wọ́n fi wá ń gbé ń bẹ̀, ìpè bá a ṣe jọ close tó, mi ní fẹ́ kán máa gbọ́ orúkọ ọmọ mi pé òun ló ba ìdílé àwọn jẹ́, pé mi ì fẹ́ ọ̀rẹ́ tá a bá jọ ń ṣe jẹ́ kó dúró báyìí.
Ilé ẹ̀gbọ́n ìyàwó wọn náà ń gbé ládùúgbò yẹn?
Bẹ́ẹ̀ ni. Kò wá pẹ́, ó tún tó bí ìjọ tí mo wá bínú níjọ́ ẹlẹ́ẹ̀kẹta, sister mi wá kí mi, wọn tiẹ̀ pè mí páwọn ń bọ̀ gan. Ńgbà tó dẹ̀ dalẹ̀, mo wá sọ fún wọn, mo ní mo ń face àwọn nǹkan kan kọ̀ọ̀kan báyìí o. Mo ní, "Ẹ gbà mí o, eléyìí ṣẹlẹ̀ ní inú ìdílé wa o, mo dẹ̀ ti rí eléyìí náà." Wọ́n bá ní kí n jẹ́ ká lọ síbẹ̀. Mo dẹ̀ ṣe débẹ̀, mo bá níwájú ta, ó jókòó. "Lágbájá, mo fẹ́ rí yín." Ó ní, "Ah, mummy, ṣe kò sí?" Mo ní kó má bàa sí náà níbọ̀, mo fẹ́ rí yín. Aṣáàtúnjọ sọ̀rọ̀. Mo sọ, mo ní mi ti rí changes torí pọ̀ mọ́ mi ò gbọ́ràn sí mi lẹ́nu mọ́ nínú ilé. Mo ní kó fọmọ mi lọ́rùn sílẹ̀, ṣé nǹkan míì wà ń bẹ́ẹ̀ ni? Mi ní fẹ́ nǹkan tí ìyàwó ẹ̀ máa gbọ́ sọ̀rọ̀ yìí o, ṣé mo pọ̀ irú ọ̀rọ̀ báyìí lè dá lérú, mi ì dẹ̀ fẹ́ wàhálà. Ó ní, "Ah, mummy, ó dáa, gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ yìí, máa wá rí yín lọ́la." Fine. Ó dẹ̀ díjọ́ kejì, sister mi náà dẹ̀ dìde, àjọ ń lọlé. Ńgbà tí mo délé, àwọn ṣàtúnbá mi wípé bí mo ṣe ṣe yẹn kò tí ì dá tó ṣe ló yẹ kí n pariwo mọ́ ju báyẹn lọ. Mo ní à, èèyàn máa ń fi díẹ̀díẹ̀ ṣe nǹkan ni, tí ò bá wá padà gbọ́ ló máa padà dáríwó. Àṣàkùsùn lálẹ́ ẹjọ́ yẹn. Ó dijọ́ kejì, ó wá fúnra rẹ̀ torí pé ó ti lóun bọ̀, ó dẹ̀ wá bá mi, àdẹ̀jọ sọ̀rọ̀ yẹn. Ó dẹ̀ mention ọ̀rọ̀ kan pé, "Mummy, mi lè sọ pé èmi àtọmọ yín à máa go out, ṣùgbọ́n kò tí ì sí nǹkan kan láàrin wa." Mo ní mo Yes.
Again?
Mo ní mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé èmi gan ò gbàdúrà kírú nǹkan bẹ́ẹ̀ kó wáyé láàrin yín. Ó wá sọ wá ní, "Mummy, ó wù mí, mo fẹ́ fẹ́ ọmọ yìí ní tòótọ́ ni. Ṣé torí pé mo sì ń ra rice agolo 2 àbí rice agolo 1 ni ẹ̀ ṣe fẹ́ accept mi?" Mo ní, wo, first, mi ò lè gbà kọ́ ọmọ mi fẹ́ married man. Èmi gan bí mo ṣe wà yìí, ńgbà tí mo sì bímọ ẹyọ kan, mo ń sọ pé mi ò fẹ́ fẹ́ married man láyé mi. Ọlọ́run dẹ̀ ṣe fún mi. Mo ní so nǹkan téèyàn bá ti léèyàn kọ̀, èèyàn kọ̀ ni. Mi ì fẹ́, mi ì lè gbàdúrà, mi ì lè sáré, mi ì lè lọ sórí òkè débi pé màá lọ máa jagun kan fún ọmọ kan tó bá ti yá.
Ó dẹ̀ dorí kodò, ó ní, "Ah, bò mummy, ṣe àbí torí ìyàwó mi?" Mo ní gbogbo ẹ̀ mi ò tiẹ̀ fẹ́ ni. Ok, ó dẹ̀ lọ ní èmi kọ́kọ́ dìde, mo wọ ṣọ́ọ̀bù, ó dẹ̀ pẹ́pẹ́pẹ́, ó dẹ̀ dìde, ìwọ náà lọ. Kò ju bí ijọ́ kẹta, ìyàwó ẹ̀ wọ́dọ̀ mi lálẹ́, ó wá ra nǹkan. Mo ti gbàgbé nǹkan tó wá ra bọ̀, ó padà sọ lẹ́nu pé yọ̀ lòun wá rà. Àwọn ọmọ mi náà attend sí. Ó dẹ̀ ló fẹ́ rí mi. Mo wá wò pé àwọn ọmọ yẹn wà nínú ilé, mi mọ̀ nǹkan tó fẹ́ sọ. Mo ṣá tẹ̀lé jáde torí èmi àti ọkọ ẹ̀ ti jọ ń fa issue. Èmi tèmi dẹ̀ ni pé kò mọ̀. Ó dẹ̀ pè mí jáde síta, ó ní, "Mummy, gbogbo nǹkan tí òun gbọ́ tí ó ń ṣẹlẹ̀ láàrin ẹ̀yìn àtọ ọkọ mi, kò sí tí mi mọ̀ sí o. Mo kàn ṣe bẹ́ẹ̀ ni pé mi ń gbọ́ ni." Mo ní, "Ẹ̀ ṣé pé ẹ gbọ́?" Ó ní, "Ah, òun ń gbọ́ o, òun dẹ̀ ń rí gbogbo ẹ̀." Ó ní bọ̀ òun kàn ṣe bẹ́ẹ̀ ni pé òun ò gbọ́. Bọ̀ mummy, kí ló dé tẹ̀ ṣe fẹ́ kí ọkọ mi fẹ́ ọmọ yín? Mo ní, "Ah, irú ìyàwó wo lẹ́yìn ẹ dẹ̀ ń sọ fún mi báyẹn pé kọ́mọ mi fẹ́, kọ́mọ mi wá dálé yín rú? Ah, èmi ò lè gbà kọ́mọ mi fẹ́ married man. Kí ló ṣẹlẹ̀?" "Ah, mummy, àbí ṣètò àṣìǹra rice agolo kan àti rice méjì lẹ́ṣẹ̀ ní ẹ lè gbà?" Mo ní àti rice agolo kan àti méjì, mo ní mi accept ni. Kò pẹ́ ẹ̀ lọ́mọ kan dé, ó wá fún ní fóònù, ó ní ọkọ ẹ̀ ń pè lé wá ní, "Ah, mummy, ẹ jọ̀ọ́, tó wọ́n ṣàlè béèrè kẹ́ ẹ padà sọ pé èmi àti yín kì í ṣe pé àjọ ń sọ̀rọ̀ kankan àbí pé kínní o." Ò dẹ̀ lọlé. Ó dijọ́ kejì, àwọn ọmọ ti lọ school tán, bí time tílẹ̀ máa ń dá yẹn, 10, 11, mi wo time níjọ́ yẹn. Ó dẹ̀ wá padà, ó wá bá mi nínú shop, òkú bá mi tí mò ń tún shop ṣe ni. Ó dẹ̀ ní, "Ah, mummy, ẹ ọ̀rọ̀ Yes, ọ̀rọ̀ tí àjọ ń sọ ní àná.
Ìyẹn ìyàwó?
Àbọ̀ mummy, kí ló wá dé tẹ́ ẹ fẹ́ gbà?" Mo ní, "Ah, ah, ṣé nǹkan míì wà ń bẹ̀ ni?" Mo ní mi ń gbà, mi ń lè gbà kọ́mọ mi fẹ́ married man. Àwọn boys wà ń bẹ̀. Ọmọ ọdún mélòó tiẹ̀ ni? Kí ló ọkùnrin wo ló ti fẹ́ sọ pé òun kò léyà? Kí n ṣáà cut story yẹn short. Ó padà ń sọ fún mi pé ẹ òwò rí i pé ti tèmi ni, ti tiẹ̀ ni mò ń ṣe, but mummy, kí lẹ rò pa lè ṣe sọ̀rọ̀ yìí? Mo ní wò, èmi máa bóyá kó bá mi get nọ́mbà ìyá ọkọ ẹ̀, kó fún mi náà. Ó ní, ah, òun fóònù òun dẹ̀ ti ní fault, but mummy, mo mọ ẹ tẹ̀ nọ́mbà wọn lórí. Ó dẹ̀ pé fún mi. Àwa try, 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 try nọ́mbà yẹn, nọ́mbà yẹn ò lọ, ó ṣàn bounce back. Ńgbà tó pẹ́ ẹ, ọmọlé kéwù kan wá sọ́dọ̀ mi, ó wá ra nǹkan. Ó dẹ̀ ní pé kí n fún ẹ. Mo ní kọ́mọ yẹn fún mi ní fóònù. Ó ṣàwo ọmọ yẹn lo fóònù yẹn ká fi wo nọ́mbà yẹn pé ṣó máa tún lọ lọ́dọ̀ títí ẹ̀. Àrí pé kò lọ náà. Mo ní fine, kò lọ. Ó wá ní, "Ah, but mi ì ṣe mistake nọ́mbà yìí náà. Ẹ mọ nǹkan kan, ẹ lọ sọ́dọ̀ woman kan tẹ́ ẹ ti mọ̀ mọ́ wa, tó wọ́n ti jọ gbélé kò rí, ẹ lọ bá, ẹ lọ sọ fún un pé ẹ fẹ́ bá mummy lágbájá sọ̀rọ̀." Mo ní, ah, mo ní okay, kò sí wàhálà, màá lọ. Ńgbà tó ṣe é dìrọ̀lẹ́, mo dẹ̀ lọ síbẹ̀ yẹn. Mo ní mo mọ̀ pé Ọlọ́run á tọ́ mi sọ́nà, màá mọ ẹni yẹn, mo ti rẹ́ni yẹn rí bọ̀, tí n bá rí, màá mọ̀ pé ẹni tó ń sọ nìyí. Àdẹ̀jọ parí ọ̀rọ̀ síbẹ̀ yẹn. Mo dẹ̀ dọ́hùn yẹn níwájú Ọlọ́run àtẹ̀yàn. Woman yẹn ó kọ́kọ́ feel bákan pé ṣebémi àti wọn close, kí ni mo fẹ́ wá gba nọ́mbà lọ́wọ́ òun sí? Mo wá sọ, mo ní ẹ wò, òun nìyí, nọ́mbà yìí mò ń pè, ó ń bounce back. Ẹ jọ, ẹ bá mi wo nọ́mbà yẹn lọ́dọ̀ yín bóyá ó contradict pé mummy sọ pé tí n bá fẹ́ rí àwọn àbí mo fẹ́ bá wọn sọ̀rọ̀ kan tó ṣe pé tí n bá ti dọ́dọ̀ yín. Ok, àdẹ̀jọ sọ̀rọ̀ ǹjọ́ yẹn. Woman yẹn kọ́kọ́ feel reluctant pé, ah, ṣé kí ló dé tẹ̀ gbà lọ́wọ́ àwọn lágbàjá? Mo ní mi ì lè gbà lọ́wọ́ torí mummy wọn ti mọ̀ pé Mo ṣáà pé mummy wọn.
Ẹ sáà pé màmá.
So mo ṣáà pé mummy wọn, mummy wọn ń wonder pé kí ló ṣẹlẹ̀. Wọ́n ní ṣé kò sí nǹkan kan? Mo ní kò sí nǹkan kan. Mo dẹ̀ padà explain ọ̀rọ̀ yẹn fún wọn, but èmi ti kúrò lọ́dọ̀ woman yẹn. Mo lọ yá fóònù ẹlòmíì lọ pè. Mo á sọ fún wọn, mo ní, "Mummy, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ń ṣẹlẹ̀. Mo dẹ̀ ti ń bo ọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, èmi àtọmọ yín àtijọ́ ń sọ ipe mi ìfẹ́ wàhálà." Mo ní n tí mo wá ń sá fún pé kíyàwó má mọ̀, ìyàwó ti padà mọ̀. Ìyàwó wá ń sọ fún mi pé kí n jẹ́ kí ọmọ tèmi fẹ́ ọkọ òun fún kí ni. Ẹ̀jọ̀, ẹ bá mi wọ́ọ̀nù wọn, tí wọ́n bá ti dẹ̀yìn lẹ́yìn ọmọ mi, máa gbé wọn làgídìgbò. Mo ní mi ì fẹ́ nǹkan, kí ló dé, ṣe dandan ni? Mummy wọn, wọ́n ṣáà bẹ̀rẹ̀ sí ṣe ní orí fóònù níjọ́ yẹn. Àbúrò máa ń yí wa gba fóònù, ó ní pẹ̀lú condition mummy òun pé tóun bá mọ̀ pé irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ mo fẹ́ sọ, òun ò ní jẹ́ kí mummy òun pick call yẹn, pé òun lòun máa pick ẹ̀. Àdẹ̀jọ sọ̀rọ̀, ó wá ní kí n tún padà sọ̀rọ̀ yẹn fún òun. Mo tún padà tún explain fún exactly bí ọ̀rọ̀ yẹn ṣe ṣẹlẹ̀. Ó wá ní òun ti gbọ́ pé mummy, ah, bọ̀ ṣé orí lágbájá ò pé ni? Ó ṣe lè sọ pé ẹ ó ṣe lè sọ pé kọ́kọ́ òun fẹ́ yàwó léhun? Ṣé pẹ̀lú condition tí wọ́n sì wà yẹn ló ń fẹ́ fẹ́ yàwó kejì? Sórí wọn ti dàrú ni àbí ṣọ́ọ̀ ti lu ọpọlọ gẹ́ yìí ni?
Ọkọ ẹ, bọ̀dá yẹn ṣáà padà ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, torí bọ̀dá yẹn náà mọ̀ mí. Gbogbo ìgbà tán wá fún némi àwọn people yìí, àjọ sọ̀rọ̀ yẹn, ọ̀rọ̀ yẹn parí. Nígbà tí daddy ẹ̀ dé lálẹ́, mo download ọ̀rọ̀ yẹn fún wọn pé nǹkan tá à ń fà o, báyìí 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 ni ọ̀rọ̀ tó ti ṣẹlẹ̀ o. Bọ̀dá yẹn náà tún bá wọn sọ̀rọ̀. Ó ní mummy òun ò lè bá wọn sọ̀rọ̀, wípé àtìgbà tí a ti pè yẹn ni mummy òun ti ń ké pé ọ̀rọ̀ yẹn dùn wọ́n. Ìyẹn lọ bẹ́ẹ̀ yẹn. Yìí tó wá ṣẹlẹ̀ tó fa issue yìí gangan òun ni pé ọmọ mi nọ́ọ̀sì ni. Kò sọ ohun tó sọ fáwa ni pé òun lọ bí iṣẹ́ night. Bó ṣàṣe dé ọ̀dọ̀ wọn tó lọ sùn, èmi ò mọ̀. Ṣùgbọ́n gbà tí wọ́n ti wá tẹ̀fẹ̀nu wọn tán, ó wá di ìjọ Friday mọ́júmọ́ Saturday ló lóun sùn bẹ̀. Kò sọ fún mi gan, ìyàwó ló padà wá sọ fẹ́mi ńlé. Mo wá wọ́n bọ́ ṣe wá gba bí mo ṣe wọlé tí wọ́n ní pálọ̀ pé olóòfẹ́ rí mi, ṣé kò sí o? Ọkọ ẹ tó ti sọ pé kó má wọ́dọ̀ mi mọ́, ó sì ní kó má ra nǹkan lọ́dọ̀ mi mọ́, ó ní káwọn ọmọ ẹ má kì mí mọ́, kí ló dé? Ó ní à mummy ṣẹ̀ṣì wà ń bínú ni. Ọ̀rọ̀ yìí ò tó bínú nà. Àdẹ̀jọ́ tún jọ sọ̀rọ̀ yẹn. Ó dẹ̀ ní ìwọ àtọmọ mi, ẹ ti jọ di báàgì nǹkan ìpè tí kó lọ unblock ọkọ ẹ, pé nǹkan tí ọkọ ẹ bá ń sọ, fẹ́ fi mọ̀ bóyá ọkọ ẹ sì nífẹ̀ẹ́ rẹ̀, ìpè kó lọ mú gbogbo àwọn nǹkan tí wọ́n bá jọ ń sọ yẹn, kó máa screenshot ẹ̀, kó máa send ẹ̀ sí òun. Ọmọ yẹn náà, bóyá torí aago ẹ̀, òun náà dẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Ìyàwó ṣàṣọ oríṣiríṣi níjọ́ yẹn.
Ó sá Sùn bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bọ̀ wọn kọ́kọ́ sọ fún mi pé ó sùn bẹ̀. Ńgbà tó wá di àárọ̀ ọjọ́ kejì, ìyàwó tún ti wá sáré gbọ̀n wá. Ó ní kó mú fóònù ẹ̀ wá. Ọmọ àdẹ̀jọ́ ń fọṣọ ni, èmi jókòó báyìí, mo ń fọṣọ. Ọmọ yẹn bẹ̀rẹ̀, ó bá ní kó lọ mú fóònù ẹ̀ wá. Ọmọdé tún lọ mú fóònù lọ fún un. Bá ní kí ló dé? Ó lóun fẹ́ wo nǹkan bẹ́ẹ̀ ni bọ́mọ ṣe sọ, torí mi ò sí bẹ́ẹ̀.
Ẹ bọ ẹlẹ́jọ́ fọṣọ nìyẹn.
Ẹ ó pè jáde síta síwájú ṣọ́ọ̀bù. Mi mọ nǹkan tí wọ́n jọ lọ ṣe, ṣùgbọ́n ńgbà tọ́mọ máa padà dé, mo ní kí ló dé? Ó ní mummy lágbájá sọ pé òun fẹ́ wo nǹkan ní orí fóònù òun, but conversation òun àti ọkọ wọn, wọ́n ti delete gbogbo ẹ̀. Conversation tòun àti tiwọn, wọ́n ti delete gbogbo ẹ̀. Mummy mi, kí ló ń ṣẹlẹ̀? Mo ní kí ló ń ṣẹlẹ̀ bí báwo? Ṣèbó ló ń pè mí? Mo bá lọ síta, bí n ṣe lọ bá nìyẹn. Mummy, òun fẹ́ sọ̀rọ̀ kan fún yín. Mo ní ṣé kò sí o? Ó ní ṣe mọ̀ pé pàtàjọ́ ń sọ̀rọ̀ lánàá. Mo ní ó possible kí ìfẹ́ má tí ì tán láàrin wọn. Má bu ọkọ ẹ lójú ẹ bó ṣe ń gbé ṣépè tó ń sọ̀rọ̀ òdì yìí, má sọ lójú ẹ o, ó lágbára o. Gbogbo ohun tí wọn náà dẹ̀ sọ pé ó máa ṣe yìí, má ṣe o, má kúrò lọ́dọ̀ ọkọ ẹ o, torí òun sọ pé ó máa kúrò, ipò ti pé bàbá ẹ̀, bàbá ẹ̀ ti sọ pé.
Kí ló wá sọ?
Ìgbà tí aṣáà kúrò ní ibi ibẹ̀ yẹn, torí ọ̀rọ̀ tó sọ, èmi padà ná ọmọ yẹn, ṣùgbọ́n mo tó wá rò pé mi ì tí ì gbọ́ ọ̀rọ̀ yìí délẹ̀, mo wá lọ ilé ẹ̀.
Kí ló Ìgbà tó pè yín síta yẹn, kí ló wá sọ?
N tó sọ fún mi ni pé mummy, ẹ̀yin tẹ́ ní pé kóun má bàa ọmọ yìí máa sọ ọ̀rọ̀ tó le lánàá, ṣé mọ̀ pé ó ti padà gbogbo ọ̀rọ̀ táwọn ń sọ àṣọpadà lọ sọ fọ́kọ òun, tó ipọ́kọ òun gan fọ́ etí òun nínú ilé. Mo ní ẹ̀ bẹ́ẹ̀ mi ṣe pé ọmọ ènìyàn pé wá, ṣé o mọ̀ pé tí mò ń sọ lánàá ni máa bọ̀. Mo ṣáà ná ọmọ yẹn. Èmi wọlé, òun náà bínú lọ pé mi tí gbọ́rọ̀, mo ti ń ná ọmọ. Mo wá ṣàtún lo brain pé ah, ṣe bí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀. Èmi ṣàpè daddy ẹ̀, mo sọ fún wọn pé daddy lágbájá, ṣe rí nǹkan tí mò ń sọ? Ṣe rí pọ́nmọ́ ìfẹ́ fa wàhálà sádùúgbò yìí? Èmi ò mọ nǹkan tí wọ́n jọ ń fà o, ọ̀rọ̀ wọn ti fẹ́ sú mi o. Ọ̀wọ́n bá bínú, wọ́n bá ní kí n jẹ́ kí gbogbo wa lọ sílé wọn. Àbáyàwó lẹ́nu nà dìgbé tó ṣe ṣọ́ọ̀nù wọn níjọ́ náà. Ọ̀wọ́n ṣàtúpadà ń bú ọmọ pé ṣe bó ti ráyé ẹ, o ti rí nǹkan tí òun fi ojú àwọn rí, kí ni gbogbo rubbish yìí? Èdè kan tí ìyàwó pè bí èdè àgọ̀ báyìí. Mo wá padà lọ lẹ́yìn ìgbà táwọn ti lọ tán pé lágbájá, bó ṣe bọ́kọ mi sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, mi like ẹ̀ o, mi like ẹ̀. Bí ọkọ ẹ ṣe kéré sí mi, mi ò lẹ́tọ̀ọ́ àti bá a sọ̀rọ̀ bẹ́ẹ̀. So jọ nítorí Ọlọ́run, mi ìfẹ́ ló bá ní ah, ṣóun sọ bẹ́ẹ̀ ni? Ṣóun wá wí bẹ́ẹ̀ ni? Mo ní ó wí bẹ́ẹ̀ o, ṣé máa parọ́ mọ́ ẹni? Ó ṣáà ní ẹ ó dẹ́ ẹ bá mi bẹ̀ wọ́n pé kán má bínú. Mo ní òkè, mo ti gbọ́. Ó wá ní ẹ tẹ̀ tí ì gbọ́ nǹkan kan, ẹ ti ń bínú. Mo ní kí ló ṣẹlẹ̀? Mo wá tẹ̀lé, mo wá wọlé. Ó wá ní kí n wọlé, kí n kúrò níta. Mo wá wọlé. Bó ṣe bẹ̀rẹ̀ sí sọ fún mi nìyẹn pé ẹ ṣé mo mọ̀ pọ́mọ mi wá sunlé àwọn? Mo ní sunlé yín, sunlé yín kẹ̀, kí ló wá ṣe? Ó ní yẹn ẹ òun ló kàn wá fún rẹ o. Ó lóun fẹ́ wá sunlé àwọn. Ńgbà tó wá sunlé àwọn, ṣe mọ̀ pọ́kọ òun, ọkọ òun ó dẹ̀ bá sùn. Ọkọ òun dẹ̀ ó wá ń sọ fún òun lórí fóònù láàárọ̀ ọjọ́ kejì pé ó ṣe voice note pé ah, nǹkan tẹ́ sọ pé kóun ṣe o, òun ti ṣe o, ṣùgbọ́n ìgbà tọkọ yín bá òun sùn tán, ó wáá fi handkerchief kan, ó fi red, ó fi nu òun ní private part. Mo wá sọ bí ó ṣe wá sọ̀rọ̀ yẹn, mo wá ní ẹjọ́, nítorí Ọlọ́run, ẹ add mi ní WhatsApp, ẹjọ́ ẹ send ẹ̀ kó lè jẹ́ nǹkan ẹ̀rí.
Kò fi ní jiyàn pé òun ò sọ, òun ò ṣe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yẹn la ń fà lọ́wọ́ lọ́kọ́ kan wọlé. Ọ̀rọ̀ yẹn, ká ní kì í ṣe pé ọkọ wọlé that moment ni, ó máa torí ó ti múra pé ó fẹ́ wọnú ilé lọ mú fóònù ẹ̀ kó send ẹ̀ sórí fóònù mi. Bá a ṣe bẹ̀rẹ̀ sí scatter ọ̀rọ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n gbà tí wọ́n máa rojọ́ lónìí, ó ní òun ò sọ bẹ́ẹ̀ o, òun ò wí bẹ́ẹ̀ o, òun ò wá lé mi rí o, òun ò dé lé mi rí. Òun ló wá ń jẹ́ nǹkan tó wá ń yà mí lẹ́nu.
Ta ló lòun òdílé yín rí?
Ọmọbìnrin yìí ni o. Ó lóun ò wá rojọ́ kankan fún mi. Ó ní gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ, ó lèmi àtọmọ mi jọ ń frame ẹ̀ mọ́ ọkọ òun ni.
Ọmọ yín dà?
Ọmọ mi nìyí bọ́bá.
Ṣé nǹkan kan ò sáà tí mọ̀ ṣe?
Nǹkan kò tí ì máa ṣe bọ̀. Nǹkan tí mo kàn rí ni pé ọmọ yìí ò lẹ́ran létí mọ́.
Ọmọ ọdún mélòó ni bẹ́ẹ̀?
Ó ti pé 20.
Ó yá, bọ́ báyìí.
Ọmọ tó sharp dáadáa, ó ń ṣe sí i sí i ní.
Kò sharp náà, kò sharp tẹ́lẹ̀, ọ̀tọ̀ níbi tó sharp sí ni. Ìyàwó sẹ́yìn náà fẹ́ sọ̀rọ̀ ní sà.
Ohun tí mo fẹ́ sọ, ẹ ṣé aláàjì, ohun tí mo fẹ́ sọ ni torí gbogbo bí wọ́n ṣe ń ṣe níbẹ̀rẹ̀, mi ò mọ nǹkan kan, wọn ò bùn mí ní nǹkan kan gbọ́. Nígbà tó di wípé àbòsí wọn tó backfire ni wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí sọ síta. Ọjọ́ tí wọ́n ń sọ̀rọ̀ yìí wípé òun àwọn méjèèjì ń fọṣọ ń ta, mo wà nílé lọ́jọ́ yẹn, mo múra àti jáde. Mo ṣáà rí tán tí ìjà ń ṣẹlẹ̀ ta. Kí ló ṣẹlẹ̀? Mi ò torí tí ìjà báyìí bá ti ń ṣẹlẹ̀ tàbí ẹni mi tètè yọjú. Mo dúró sí ibi dining mo, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ní mummy nà kì í mú ẹ kí ni kan. Mo ní ó yá, pé àwọn méjèèjì wá fún mi. Òun ò sọ̀rọ̀, ó kàn bínú gbúgbúrú. Mo lókè, mo sì wàhálà. Nígbà tó nǹkan tó ń ṣe yín bá ṣe tán, ẹ sọ fún mi. Mo wá lọ wọṣọ. Nígbà tó wá tí mo wá jáde síta, wọ́n láṣẹ ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Ah, nǹkan ṣẹlẹ̀ láti ìgbà wo nìkan ti ṣẹlẹ̀? Wọ́n ló ti ó ti ń going to ó ti ń going to be a year àbí 9 months ńgbà yẹn. Nǹkan tí mo sọ táwọn ìjà tó ń lọ ń jà yí ọdún yìí ni o. Mo wá lókè ńgbà tí nǹkan bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọn kí mo máa ń tẹnu mọ́ fún ọmọbìnrin pé àbòsí wa tọmọ yìí, ńgbà tó bá yá ẹ̀ bára yín bí tó dáa. Mo nígbà tí nǹkan ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn, fún mi ní nǹkan kan gbọ́. Mímọ̀ tí mo mọ ọkùnrin tó jókòó yìí ni mímọ̀ tí mo mọ̀ àdúgbò wa, ilé tá à ń gbé, ibi ilé karùn-ún, ilé márùn-ún síra wọn ni o. Tọmọ ẹ fi sùn lọ́dọ̀ yín, ẹ dẹ̀ sọ pé ah, ọmọ yìí, kí ló ṣẹlẹ̀ nílé yín tó fi wá sùn sọ́dọ̀ yín? Ìyẹn number one. Number two tún wá ní pé ńgbà tẹ tọpọ yín sọ pé òun fẹ́ sùn lọ́dọ̀ yín yẹn, ńgbà tẹ sọ pé ọmọ yìí fẹ́ sùn lọ́dọ̀ yín yẹn, ẹ wádìí pé kí ló ṣẹlẹ̀. Ìyẹn ní ẹlẹ́ẹ̀kejì, ẹ wádìí pé ẹ ṣé wàhálà wà nílé, àbílẹ̀ wọn túká, àbí nǹkan àbílẹ̀ wọn jóná náà ṣe yẹn, ẹ dẹ̀ àbọ̀ ẹ̀ sílé. Mo lókè, kò sí problem. Ńgbà ọba ya àmọ̀ tí ọ̀rọ̀ ó yá, ìwọ múra, ìwọ náà wọṣọ, ẹ̀yìn ṣó lọ, ẹ̀yìn ṣó ń lé wọn. Ṣùgbọ́n gbà mo délé wọn, ṣe náà wash me out. Mo lókè, kò sí wàhálà, ṣé bẹ́ẹ̀ tí ẹ ti ṣe nǹkan tẹ́ fẹ́ ṣe, màmá lọ. Òun náà dẹ̀ ń sọ fún mi láàárọ̀ ọjọ́ yẹn pé àwọn ti ṣe nìyẹn, 1-0. Ìyàwó ló sọ bẹ́ẹ̀ fún mi. Nígbà tó wá sọ bẹ́ẹ̀ yẹn tán,
Ìyàwó wọn dà?
Ó ní.
Mùsùlùmí ni.
Tó mú jáde, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ tún fìkàlẹ̀ sí kẹ́ ẹ wá gbọ́rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ mímọ́.
Bóun dàda ṣe á jẹ́.
Bàbá kan rèé o, tíyàwó ẹ̀ sì kọ́lé mọ́ lára nígbà tíyàwó rẹ̀ ralẹ̀.
Madam.
Sir.
Bàbá yóò mọ̀ nípa rẹ̀ nígbà
Salaam alaikum.
Alaikum salam.
tíyàwó rẹ̀ ṣe
Torí ẹ̀sìn lẹ fi ní kí ọkọ yín fẹ́yàwó mi, àbí torí kẹ́ lè bá sí?
Rárá sà, torí gbogbo ọ̀rọ̀ tí wọ́n máa sọ sílẹ̀ ń sìn, irọ́ ńlá pátá ni. Èmi kàn máa sọ part tèmi bẹ́ẹ̀ torí part tèmi ò pọ̀ náà ọ̀rọ̀ yìí. Mi mú wá ìtọ́ṣe mọ́rọ̀ tí mi dẹ̀ nǹkan tó fẹ́ gbà ń bẹ̀. Gbogbo nǹkan tó ń sọ, mi mọ̀ kankan pa ẹ̀. Torí ìgbà tá a dá àdúgbò yẹn, wọ́n jẹ́ ọ̀dà máa ń ra nǹkan lọ́wọ́ wọn. Time no cash, a máa ṣe transfer sí wọn gan. Gba most times, ọmọ wọn bá ń ṣọ̀bù tó wà lẹ́yìn mi yìí. Mo fẹ́ ra nǹkan báyìí, má dẹ̀ lọ sílé, iye nǹkan báyìí mo ṣe rẹ́, bá mi ṣe transfer sí wọn. So later, mo ṣáà rí pé tí bá ti lọ sí ṣọ́ọ̀bù ọmọ, ó máa sáré dì mọ́ mi, á sáré máa kiss mi. Mummy Junaid, ah, mo like kínkín kan, ẹ bá mi fún àwọn ọmọ yín kiss, á kiss mi lọ́wọ́ náà, ẹ bá mi fún àwọn ọmọ yín tó bá ti délé. Mo rí i pé ọmọ yẹn nífẹ̀ẹ́ mi naturally ni. Ok, fine. Ẹ̀yìn ìgbà yẹn, ó máa ń wálé. Èmi àti mummy ẹ̀, a kì í ṣe ọlọ́rọ̀ tó like ọ̀rọ̀ wa ò deep, but a máa jọ ń ṣàwàdà.
Ìyẹn mummy ẹ̀.
Ìyẹn mummy ẹ̀ tó wà níbẹ̀, akọ̀jọ́ máa ń ṣàwàdà, ọ̀rọ̀ wa ò deep. Àwọn àtọkọ mi lọ́jọ́ ní business, nǹkan tó lè jọ ní business kò kàn mí, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú nǹkan tó jọ máa ń sọ, torí mummy ẹ̀ máa ń wá sílé wa dáadáa, táwọn àtọkọ mi jọ máa ń sọ̀rọ̀. Lọ́dẹ̀ ní sọ̀rọ̀, mi kì í dúró sí wọn ìdílé, kí n wà nulẹ̀ àbí kí n máa ṣe nǹkan ta. So èmi àtọwọn ṣàlàyé ayọ̀ close, àjọ máa ń sọ̀rọ̀ ṣá. Later, ó ṣàn padà wá sílé wa. Ìgbà tó yá, time tí mo fẹ́ bímọ gan sef, ọ̀dọ̀ wọn làwọn ọmọ mi sùn sí, pé kò síbòmí ta fẹ́ kó wọn sí again.
Ìyẹn torí kó jẹ́ ó bọ́ sọ́wọ́ alẹ́. Ó dẹ̀ dijọ́ kejì, wọ́n dẹ̀ fẹ́ lọ sọ́jà, wọ́n dẹ̀ wá bá mi lọ hospital. Ok, fine. Ẹni pé ẹ kò wá ra nǹkan ni mo wá ní èmi nìkan, wọ́n ti fẹ́ discharge nǹkan ká kójọ máa lọlé papọ̀. A dẹ̀ get cab, ọ̀rẹ́ wọn dẹ̀ wá pick mi ní ọ̀rẹ́ ọkọ mi, a dẹ̀ lọ sílé. So ọ̀rẹ́ mi àti wọn ṣá, àwọn àtọkọ mi ṣàlọ́jọ́ ní business papọ̀. So ẹ̀yìn gbà yẹn, ọmọ wọn dẹ̀ máa ń wá, àṣìjọ máa ń sọ̀rọ̀, mo máa ń sọ̀rọ̀ nípa school ẹ̀ fún mi, pé òun ṣe WAEC ṣiṣẹ́ láti 5 years ago, àbí pé òun ṣáà mú WAEC, òun ṣáà máa ń bá mi sọ̀rọ̀ láìfẹ́ ṣá. Èyí tí mo lè sọ tọ́lọ́run fún mi jẹ́ bí advice díẹ̀díẹ̀ mo máa ń fún un. Tọ́lọ́run bá ní kó wọ school sí, ó ní reason. So ṣáà máa ní sùúrù, ní sùúrù, mo ṣáà máa ń sọ fún un. So gbà tó yá, mo ṣáà ìkọ́ ọmọ yẹn kọ́ text mi lọ́jọ́ kan ni pé ìyẹn ọkọ mi ò sí lọ́jọ́ tó text mi wípé nǹkan kan ń ṣẹlẹ̀ ńlé àwọn, wípé ẹ mummy òun every time ló máa ń ṣépè fóun, wọ́n ní kó má bá mi sọ̀rọ̀ gan mọ́. So ọkọ mi ṣáà mo kọ message, mo wá screenshot ẹ̀, mo wá send ẹ̀ sọ́kọ mi wípé àkílẹ̀ ọmọ yẹn, kí ló ṣe ọmọ yìí, kí ló ṣẹlẹ̀ ńlé wọn? Wọ́n wá ní àwọn ò mọ̀. Ah, ok. Ẹ̀yìn ìgbà wọn, mo ṣáà kí mo lọ sí ṣọ́ọ̀bù wọn again náà, mummy yẹn fún mi l'attitude. Mo kí ló ń ṣe woman tó ń ṣe báyìí? Èmi ò ké bóyá nǹkan kan ń ṣe wọn, every time kọ́kọ́ inú èèyàn máa ń dùn. Ìgbà tó yá, wọ́n tún túra ká again. Ok, ọmọ wa padà wá sílé wa, ó wá ní tí bá ti wá sí ṣọ́ọ̀bù àwọn, kí má bóun máa rẹ́rìn mọ́, nítorí òun fẹ́ kí mummy òun mọ̀ pé èmi àtòun máa ń sọ̀rọ̀. Mo wá ní kí ló dé? Ó lóun mọ̀ pé ẹni tóun bá ti ń bá ṣe báyìí, mummy òun fẹ́ kéèyàn bóun ṣe máa fẹ́ kí òun nìkan, àwọn àti wọn nìkan ní káwọn ṣàjọ máa close. A ṣà máa yọ wá sílé wa bò dọ́là kí bóyá nífẹ̀ẹ́ mi, bóyá máa ń ṣe sí mi, èmi náà nífẹ̀ẹ́ padà pé ah, ọmọ tó like èèyàn báyìí. A wá sílé wa, ìgbà mi ó lè wá láàárọ̀ kó lọ lọ́sàn-án, ìgbà mi ó lè wà tẹ́kọ̀ àwọn ọmọ mi sì máa lọ sí school, á dúró dé wọn tó fi máa dé 3:30, wọ́n á jọ ṣeré, á bá wọn ṣó ń bọ̀ kí wọ́n gbà mí, á dẹ̀ sì lọlé padà again. So mi ò rí as bí ẹni pé anything. In fact, ìgbà tó text mi tí mo fi ràn ọkọ mi, kí ló ń ṣẹlẹ̀, ní kò sí anything. So there was another time tí mo ń sí ẹ̀wà lọ́wọ́, mo wá ní mo kọ̀ rí pé kò sí yọ̀mọ̀, àmọ́ alẹ́ tí pátápátá tiẹ̀ ni ọkọ mi wà ń ta níbi fence, àwọn mi náà wà ń ta. Mo ní ẹ bá mi wá, mo fẹ́ sáré lọ ra iyọ̀ lọ́dọ̀ wọn máa yí o. Mo dẹ̀ lọ síbẹ̀, mi ì mú fóònù mi gan dání gan sef. Wọ́n ṣà ń bọ́ ọmọ last born, wọ́n rí pé ó mú owó, ó ṣe kinní kan. Mo ṣáà ní, "Ah, ẹ má bínú pé ẹ̀wọ̀n àwọn ọmọdé òun lè má ṣe bí ọmọdé." Mo wá rí pọ́rọ̀ yẹn ti ń pẹ́ jù, mo ní ẹ̀wò yẹ kí mo nǹkan tẹ́mi fẹ́ rà tó gbà mí, mo wá wọn ọjà fúnra mi nígbà mi. Mo dẹ̀ mú yọ̀, mo dẹ̀ wọn gàrí, mo dẹ̀ bọ́ síta. Wọ́n kọ̀ ní mummy Junaid, dúró dúró dúró, pé àwọn fẹ́ rí mi. Ó kí ló ṣẹlẹ̀?
Mummy ẹ̀ ló sọ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni àwọn sọ bẹ́ẹ̀. Wọ́n ní à kékeré ni ẹ̀ pé èmi ń kánjà yìí, mo gbé wà kanu máyì kẹwàá mi jóná o. Wọ́n wá ní ẹ ṣé mo pọ́kọ yín ó ń fẹ́ ìké mọ́ ọmọ àwọn. Mo ní ah, mo ṣàdọ̀rọ̀ yẹn sẹ́ni pé báà lè mọ̀ pé ẹ wo kò sẹ́ni ti jáde kí ni wọ́n fi wo ni. Mo ṣàdá seré aláwọn sọ kí mi serious, kí èmi tutù jù, mo nǹkan lè máa fi ń ṣeré, mo máa fi ń rẹ́rìn. Mo wá ní ìgbà tí wọ́n ní pọ́n tí wọ́n á ń lejú mọ́ ni à kí proof lẹ́ni láti máa sọ pé wọ́n fẹ́ra wọn. Wọ́n wá ní ẹ wọ́n máa ń ṣe video call, ìgbà tá a ṣẹ̀ dé yẹn wọ́n máa ń kọ́ gan. Mọ́ ní à èmi ò rí kán ṣe video call rí, pé ìgbà lọ́wọ́ ṣe video call náà lálẹ́. Mo ní ẹ̀ẹ́ èmi ò mọ. Mo ní ẹ̀wò kò sẹ́ni tí jáde ẹ̀yin lẹ́kọ̀ọ́ ń rò bẹ́ẹ̀ ni pé kò sí nǹkan kan. Wọ́n wá ní tọmọ àwọn bá nífẹ̀ẹ́ ọmọ wọn ò nífẹ̀ẹ́ ọkùnrin rí, pé ẹni pé tọmọ yín bá nífẹ̀ẹ́ ọkùnrin láàárọ̀, kó tó di alẹ́ ó máa hate ọkùnrin yẹn, pé how come tí ẹ pé àwọn ló wá nífẹ̀ẹ́. Ah, mo ní ọ̀rọ̀ tẹ́yìn sọ iṣẹ́ iṣu ọ̀ṣà ṣá láwọn ṣọ bí ọmọ ọkọ mi wá pé ọmọ kan Mubarak ìyẹn ló wá bá mi níbi tán wà tó ní mi mú fún mi dání. Ọmọ yẹn ṣáà bá mi pé àwọn àti ń pè mí lé pé nǹkan tí mo gbé kaná ń kọ́. Mo fi wá lọlé. Wọ́n á ní ah, mo ṣáà ti ń lọlé o, ó dàárọ̀ máa o. A dẹ̀ end ẹ̀ síbẹ̀. So bọ́ ṣe wálé mi wá bá wọn ká ní mo fẹ́ rí lè wá bá yín ni, báwo ni màá ṣe gbé wà kaná tí màá dẹ̀ wà máa ro ẹjọ́ báyẹn tí mo pẹ́ ẹjọ́ kò ń ṣẹjọ́ tó yá. So mi ò understand nǹkan tó ń sọ láàrin yẹn. So gbàtọ́ dẹ̀ díjọ́ kejì, ó dẹ̀ rán ọmọlé kí ó tó dé anílé kí ó ládùúgbò wọ́n dẹ̀ rán ọmọlé kí ó wá pè mí. Mo kí ni gbogbo kí ló tún ṣẹlẹ̀ báyìí tó dẹ̀ bí wọ́n ti lọ school. Mi ò wá dánmọ́lé kí yẹn lóhùn. Wọn ò bá pè mí lórí fóònù torí bí àpò fóònù mi bàjẹ́ ní táìmù yẹn, mi ò dáhùn. Ẹlẹ́kẹ̀ẹ́ mo yẹn sọ pé àwọn ọmọ aláwọn ń dúró dè yín kẹ́ wá. Mi ì lè pọ́kọ́ mi pé àwọn ọmọ yẹn máa ń pè mí pé kí ló ṣẹlẹ̀, pé nǹkan tó ń bá mo sọ nǹkan tó ń bá mi sọ lálẹ́ ọjọ́ yẹn fọkọ́ máa ní à kí n má worry. Ok, mo ṣáà gbéra, mo lọ síbẹ̀, mo lọ bá wọn. Wọ́n ṣáà jókòó, wọn ní ẹ kíní kan ọkọ yín àwọn sọ fún mi ní à kò sẹ́ni tì ń sẹ́ wọn ò fẹ́ pé wọ́n yín gan mi ìrá àwọn méjì papọ̀ gan rí mi ẹ bá wọn papọ̀ rí, báwo lè máa sọ pé wọ́n fẹ́ra wọn, ẹ lọ ń fẹ́ra wọn, ẹ̀wọ̀n ìmọ̀ nǹkan tẹ́yìn sọ, abiyamọ lẹ́yìn, ẹ̀yin ti rí ẹ̀dẹ̀ mọ̀ nǹkan tẹ́yìn sọ. Ok.
Abiyamọ làwọn, àwọn mọ nǹkan táwọn sọ.
Àwọn mọ̀ nǹkan táwọn ń sọ. Ok, gba mo ṣáà jókòó, wọ́n ṣáà pé àǹtí wọn kan ní àǹtí àwọn kan wà ní Èkó pé yẹ Ọ̀ṣun ni wọ́n. Ìṣẹ́jú náà ṣe pàǹtí wọn yẹn wípé ẹ má rí àti mo sọ pé ọmọ mi ń fẹ́ ẹ má yẹ kí ìyá ìjẹ mi gbé o. Ìyàǹtí wọn ṣáà ní kí lorúkọ ẹ̀, wọ́n ní Bọ́lájí ló ń jẹ́ bàbá Junaid. Mo ní àà kí tẹ̀ ń sorúkọ ọkọ mi fáwọn èèyàn báyìí, kí lẹ fẹ́ fi ṣe ẹ níbi táwọn tẹ́yìn máa bọ́rọ̀ yìí dé pé in fact ẹ̀yin ti ń ṣiṣẹ́ gan, ó yẹ kán ti máa rọ́wọ́ yín, wọn kàn ní lè sọ ni. Mo ní àà Pé kódà ọkọ mi sọ fún ọmọ yín pé ọkọ mi níbọn lé. Mo ní ìbọn pé ṣé ó ń ṣe ọlọ́pàá náà ló níbọn lé. Mo ní wàhálà, wọn ò níbọn lé o, tèmi mọ̀ láti ọdún yìí wọn ò níbọn lé o. Pé mama kó bẹ́ni lẹ́ni wọn ló níbọn lé, pé ṣèbí bọ́kọ mi ṣe close mọ́ ọmọ tàwọn, kò close mọ́ mi bẹ́ẹ̀. Mo ní ah ah, mo ní rọ́lẹ̀ rọ́lẹ̀ pa, wọn ò ní má ṣàṣán tàwọn, ò níbọn lé o. Wọ́n ṣàṣọ ṣà pé wọ́n tún mo lè ka yàn mẹ́ta tán pé wọ́n pe bàbá kan náà ní bọ̀ olórí ògbóni ni bàbá yẹn, pé tí wọ́n bí pa wọn lógun, bàbá yẹn lógun gidi jù wọ́n lọ. Ibi tó ibi tágbára yẹn kan bá pè sí ní tèèyàn kan ti bẹ̀rẹ̀ lọ̀rọ̀ yẹn ṣàpadà end síbẹ̀ yẹn làṣà lọ. Mo kọ́ mi wá dé wọn tó rán jáde, mo wá sọ gbọ̀rọ̀ yẹn fún wọn pé kí ló ń ṣẹlẹ̀ gangan, ẹ sọ fún mi kí ló ń ṣẹlẹ̀. Ó ní ẹ ṣé mo trust àwọn, kò sẹ́ni tì, kò sẹ́ni tì sẹ́. Ah, bẹ́ẹ̀ ni kò sẹ́ni, kò sẹ́ni tì. Mo dẹ̀ gbójú kúrò ńbẹ̀. And ọmọ náà mo bí pé kí ló ń ṣẹlẹ̀, ó ní kò sẹ́ni tì, kò sẹ́ni tì. Ok fine, kò sẹ́ni tì náà ni. Èmi jíjẹ́ nǹkan tó kí mi ò ń sọ̀rọ̀ tó bá sọ pé nǹkan báyìí ni, nǹkan báyìí ni. Ìgbà tí mo dẹ̀ rẹ́ni traces bóyá wọ́n fẹ́ra wọn, mi ò question again anybody mọ́. Ẹ̀yìn ìgbà mọ́ ẹ̀dẹ̀ ṣùgbọ́n máa wá máa ní àkémi ṣáà máa yẹ kí mọ́mí òun mọ̀.
Ọjọ́ tó wá sùn lé yín nǹkan?
Ọjọ́ tó wá súnlé wa, ó pè mí, ó ní kò fẹ́ wá sùn sọ́dọ̀ wa. Before ọjọ́ yẹn, ó ti kọ́ wá láàárọ̀ tó ló ṣe night ní before ọjọ́ yẹn. Ó wá wé délé night, ó ní kò wá sọ fún mọ́mí òun pé òun fẹ́ lọ rí staff kan, òun fẹ́ wá bá mi ṣeré àtàwọn ọmọ. Ok fine, má bọ̀. Ọjọ́ yẹn ojú táwọn fi dé láti school náà, which is Thursday. Ó dẹ̀ ṣeré ṣeré, gbà tó dìrọ̀lẹ́ pátápátá ó lọ. Ó wá ní kó òun wá ní òun ní night ní Friday, bó máa wá lálẹ́, kó fẹ́ wá spend ọmọ àlè báwọn ọmọ ṣe homework, torí ní fíìmù kan tó ṣẹ̀ jáde ńgbà yẹn, Treasure in the Sky. Mo ṣáà torí sí ẹ̀ tó ń bọ̀, mo download fíìmù yẹn pé ah, àjọ máa ṣe, àjọ máa ṣe é papọ̀ dáadáa, àjọ máa wo fíìmù. Mo ṣáà download fíìmù yẹn. Gbà tó dẹ̀ dé, ó jẹun, mo sè ẹ̀wà, ó jẹun, everybody jẹun.
Ẹ̀wà náà lẹ máa ń sè wọ́n.
Ẹ̀wà, like ẹ̀wà gan. So mo ṣáà, ó ṣáà jẹun, ó bá àwọn ọmọ náà ṣeré, tó dẹ̀ bá àwọn ọmọ náà ra bisikíìtì oríṣi, torí kò ṣe bó ṣe máa bá wọn ra bisikíìtì tó bá ti wá nìyẹn. Àdẹ̀wò fíìmù, torí pálọ̀ wa bíi méjìlá ní ìkan, pálọ̀ ẹlákọ̀ọ́kọ́ yẹn kò sí chair ńbẹ̀, so ẹní àti àwọn ló wà ńbẹ̀ táwọn fi máa ń ṣe prayer lóru. Ẹlẹ́ẹ̀kejì yẹn ni a máa ń wà. So mi ì fẹ́ wọnú ilé lọ sùn, torí bẹ́ẹ̀dì yẹn mo kàn máa daṣọ, torí bẹ́ẹ̀dì yẹn ga gan, mo kàn máa ń raṣọ dà síbẹ̀, aṣọ tí bá ti fọ̀ tí n bá ráyà àti kàmá kọ̀rọ̀. So ibẹ̀ yẹn ṣáà mo máa ń sùn sí, torí àti máa gbá àwọn ọmọ ẹ̀tọ́ kó ba lè ṣáà rọrùn fún mi, ṣe máa ń sùn síbẹ̀ yẹn. Àwọn dẹ̀ sórí bẹ́ẹ̀dì, bẹ́ẹ̀dì mẹ́ta ló wà ń bẹ̀. Èmi sùn sí ìkejì pẹ̀lú baby, òun dẹ̀ sùn sí ìkẹta. A dẹ̀ kọ́kọ́ wo fíìmù, àwọn ìgbà táwọn padà sùn, a wo fíìmù, àjọ lo episode, a dẹ̀ wo fíìmù, àjọ jẹun, a gist, ó bá mi sọ̀rọ̀ oríṣiríṣi. Ok fine. Nígbà tílẹ̀ wá mọ́, ìgbà tílẹ̀ mọ́, a ṣáà tún jẹun náà, ó gbálẹ̀, àtúnṣọ̀rọ̀, ó bá ọmọ mi obìnrin bá ṣerun. Ó lọ́ọ̀rẹ́ kan tó wà lẹ́gbẹ̀ẹ́ lé wọn, ìyẹn náà tún wá, torí ìyẹn máa wá ń kí wá lé. Bí ẹ̀yẹn ṣílẹ̀kùn láàárọ̀ bíi 7, torí 7 ọjọ́ yẹn ọkọ mi ò tiẹ̀ bọ́ta. Ìgbà tó wá sùn sọ́dọ̀ wa gan, ìgbà tó kọ́ mi fi máa mọ̀ pé ó wà nílé, ó ti ń lọ bíi 12 o'clock, bíi past 12, torí ọlọ́rẹ̀ wọn kan tó wà níbi street wa náà ni. So máa lọ tábà ti tan gen, ìyẹn máa ń tan gen, máa lọ ń charge mẹ́ẹ̀ lálẹ́. So àwọn àti ẹjọ́ máa ń sọ̀rọ̀ dáadáa. So àtọ́ fún wa wọlé bíi tó 12 yẹn, wọ́n wá ní àà, wọ́n ṣàwáṣọ pé ìwọ wà nílé. Kódà lẹ́yìn ìwọ wà nílé yẹn, pálọ̀ lọ padà end ẹ̀ sí títí títí tí nǹkan tó máa dẹ̀ dárọ̀. Àwọn náà kọ́kọ́ bọ́ta láàárọ̀. Bọ́n ìfẹ́ bọ́ta báyìí lọ́mọ obìnrin yẹn dé láàárọ̀, yẹn ṣáà wọlé, ìyẹn bí ọ̀rẹ́ ẹ̀ ṣáà ló jẹ́ ṣá. Ó bá yẹn náà ṣerun, ó bá ọmọ mi náà ṣerun, ó dẹ̀ jẹun náà. A dẹ̀ sọ̀rọ̀ sọ̀ títí tá ṣáà gist, tá ṣáà ń sọ oríṣiríṣi ọ̀rọ̀.
Ọkọ yín ò bá ní nǹkan kan papọ̀?
A ṣáà sọ títí títí tí tó fi di bíi 3 ló ṣe wàá gbé báyìí pé ah, ẹ kó wọn lọlé. Ó wá rí miss call mummy pé mummy òun ti pè òun ní four miss call, ok, kó wọn lọlé.
Àǹtí ẹ dúró ná, because like you said earlier pé ẹ fẹ́ sọ part tọ̀dọ̀ tí yín.
Bẹ́ẹ̀ni.
Ọkọ yín ò bá ní nǹkan kan papọ̀?
A jọ sùn papọ̀ ni.
Ẹ̀yin àti ẹ̀?
Èmi àti àjọ rojọ́, bàtà rojọ́ tán, àwo fíìmù.
Ẹ dẹ̀ fi pé ẹ kì í sùn wọra púpọ̀ jù.
Mi kì í sùn wà tó baby lélẹ́yìí, kò sí kí baby má mọ̀yàn lóru.
You are right.
Ìgbàkúgbà ló máa jí. So
pé kọ́ mọ̀jọ̀ kó yẹ ọ́ kúrò lẹ́gbẹ̀ẹ́ yín.
No, tí mo ṣe fẹ́ gbẹ̀mí ló wà tí mo yẹn ń jí, mò ń rí, mò ń rí.
But ṣé lóòótọ́ lẹ wá lọ bá mummy ẹ̀ pé ẹ kàn jẹ́ kí ọmọ wọn fẹ́ ọkọ yín?
Mi ì lọ bá wọn, àwọn lọ bá mi for the first time pé ṣé mi mọ̀ pé nǹkan ṣẹlẹ̀ láàrin ọkọ mi àtọ ọmọ àwọn.
So ẹ Ẹ ever sọ pé kàn jẹ́ kó fẹ́ ọkọ yín?
Láyé mi sọ́rí. Tí wọ́n àti mo dẹ̀ jí ó dẹ̀ jí láàárọ̀ ọjọ́ yẹn, ají nígbà tó bá mi ṣiṣẹ́, tó bá àwọn ọmọ ṣerun, tó dẹ̀ jẹun, tá a rojọ́ títí 3 o'clock, past 3 gan, torí a ti wà lọ́sàn-án ṣá. Ó dẹ̀ lọlé. Ọjọ́ kejì ló wá pè mí láàárọ̀ wípé ẹ ṣọkọ yín wà ń lé? Mo ní wọn ò sí ń lé, kọ́ wọn lọ́dọ̀ bọ̀dá yín ká, ìyẹn ọ̀rẹ́ wọn yẹn. Wọ́n á ní ìwọ tí ó ṣe torí ó ṣe náà ìtọ́jọ́ kejì yẹn, wọ́n á ní ìwọ tí ń bọ̀ wálé láàárọ̀ o, pé tó bá ṣe díẹ̀ sí wàá sí dọ́dọ̀ wa, wọ́n máa pè mí, máa bọ́ ta sóhun. Nígbà tí mi ò bá ní jójọ́ ọmọ tí mo like, ok fine. Ó dẹ̀ dé ẹnu ọ̀nà wa ní àkóso wa ń ta o.
Mo dẹ̀ bọ́ síta, wọ́n ní à kí má jẹ́ kí ọkọ mi mọ̀ pé òun wá o, pé ká jọ lọ sílé àwọn, pé wà á tí mummy ẹ̀ sì jọ sọ̀rọ̀ kan. Mo wá ní, "Ah, ẹ jọ sọ̀rọ̀ kan, ṣọ́ọ̀ṣì mọ̀ pé wá síbí báyìí ni mi ìfẹ́ wà lámọ́ mi ò mọ̀ kọ́ tí ní kò má bá wa sọ̀rọ̀ mọ́, wọ́n ló ń wá o, mi ní mi dẹ̀ pé ẹ kó wá o.
Kí ló dé tí mummy ẹ̀ fi ní kó má bá yín sọ̀rọ̀ mọ́?
Mi ì mọ̀, mo bí ó ní kó lóun ò mọ̀ pé òun ò serious pẹ̀lú life òun, ò make WAEC lágbà tó láti 2000 and 2000 kí ló ti jáde náà, mi ì ṣá mọ̀, ó ṣàtúnṣe WAEC tipẹ́tipẹ́ tí kò mú WAEC kiri.
Ẹ dìde náà. No, ẹ dìde báyìí ni, máa bọ̀, máa bọ̀, jókòó. Bóò ló ṣe jẹ́ gbẹ́nu sí kìnìún yẹn?
Ní alẹ́ ọjọ́ tí wọ́n ń sọ pé mo wá sùn sọ́dọ̀ àwọn yẹn, ọjọ́ Thursday ẹ̀, àwọn náà pè mí lórí fóònù, torí èmi àti wọn máa ń sọ̀rọ̀ dáadáa. So àwọn náà pè mí lórí fóònù pé àwọn fẹ́ rí mi, pé ó wà very very important. Wọ́n dẹ̀ ti máa ń like ọ̀rọ̀ èmi àtọkọ wọn dẹ̀ nìyí, like full consent wọn, wọ́n mọ̀ ń pa ẹ̀ dáadáa, torí ní last year December Wọ́n mọ̀ ń pa ẹ̀ dáadáa.
Wọ́n mọ̀ pé ẹ̀ ń fẹ́ra yín?
Àwọn lélẹ̀ wọ́n mọ̀ ń pa ẹ̀, torí last year December, ọkọ wọn ní mummy mi ti ń disturb àwọn nípa ọ̀rọ̀ mi àti wọn, wípé ìyàwó àwọn dẹ̀ ní next person tí mummy mi máa fẹ́ lọ bá tí ọ̀rọ̀ yìí lè fi dàrú. Wọn ní táwọn bá lọ báyàwó àwọn, like the first tẹ́ pé àwọn làwọn kọ́kọ́ lọ báyàwó àwọn kí mummy mi tó lọ bá wọn, wípé ìyàwó àwọn ò ní believe nǹkan tí mummy mi bá ń sọ. And fine, wọ́n dẹ̀ send, like wọ́n ní tó bá ti di òru pé àwọn máa jí wọn, pé àwọn máa béèrè, àwọn máa sọ gbogbo ọ̀rọ̀ yẹn fún wọn, pé àwọn máa jẹ́ kán believe part ti tàwọn. Okay, fine. Gbogbo text message tán text sí mi, ó wà lórí fóònù mi. That was December 2023.
Ta ló send yẹn?
Ọkọ wọn náà. So gbogbo wọn ṣáà sọ fún mi gbogbo nǹkan tí màá sọ fún ìyàwó wọn tán bá ti béèrè lọ́wọ́ mi. So bẹ̀rẹ̀ ní okay. So fast forward to time tán sọ pé kínní, so ọjọ́ Thursday, àwọn náà pè mí pé àwọn fẹ́ rí mi. Ìgbà tí mo dẹ̀ dọ́dọ̀ wọn, like mo dẹ̀ ń bọ̀ láti ibi iṣẹ́ ni ní àárọ̀ ọjọ́ yẹn, mo dẹ̀ ní kí n sáré ya ọ̀dọ̀ wọn pé ìgbà tó wọn pé wà very very important. Mo dẹ̀ dọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ ní
Kí ló dé tó lọ sùn ọ̀dọ̀ wọn?
Èmi àti wọn ti jọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́yọ̀ Thursday àráyè sọ̀rọ̀.
Wá ìta lẹjọ sọ?
Èmi àti ìyàwó wọn náà. Ọjọ́ Thursday àráyè sọ̀rọ̀ dáadáa.
Kí lẹ jọ sọ?
Wọ́n sọ̀rọ̀ nípa ọkọ wọn pé kí ni mo rí sí, pé ṣé mummy mi ò disturb mi mọ́ and everything, pé báwo ni ọ̀rọ̀ tí èmi àtàwọn jọ sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé ṣé mo ti gbà. Mo rẹ̀ ní pé kò sí problem. So ọjọ́ Friday yẹn, èmi ó yẹ kí n wà ní night duty, but torí wọ́n máa ń pè mí fún àwọn impromptu stuff kan níbi iṣẹ́, so ọ̀gá mi wá ní kán fún mi ní off lọ́jọ́ Friday. So everybody nílé dẹ̀ ni wọ́n ti mọ̀ pé Monday and Tuesday nìkan mo máa ń ní off, so wọ́n ti fọkàn sí pé mi ò lè ní off lọ́jọ́ Friday yẹn. So èmi àti àwọn náà láti jọ sọ pé àṣìṣe pé wọ́n lè mọ̀ pé o ní off lọ́jọ́ Friday, pé kúkú wá sọ́dọ̀ wá, sí èmi àti ẹ̀ máa ráyè sọ̀rọ̀ dáadáa. Ok, mo dẹ̀ lọ sọ́dọ̀ wọn ní ìgbà ó yẹ kí n máa lọ síbi iṣẹ́, mo wá lọ gba the same like another route, mo wá lọ bá wọn nílé. Mo dẹ̀ ṣe bá wọn lé, ọkọ wọn gbọ́ ọmọ dání, òun ló ṣílẹ̀kùn fún mi. So báyẹn ṣílẹ̀kùn fún mi, wọ́n yẹn ni, "À, ó ti dé." So mo èmi ti feel pé, ah, wọ́n ti mọ̀ ń pa ènìyàn pé mò ń bọ̀. So mi ò lè sọ anything, mo dẹ̀ wọlé lọ, mo lọ bá wọn bí wọ́n ti ń dáná.
Ta ló sọ pé o ti dé?
Ọkọ wọn náà, ó gbé ọmọ dání. Èmi dẹ̀ mo dẹ̀ fún wọn pé torí èmi àti wọn kì í text dáadáa mọ́, èmi àti ọkọ kì í text dáadáa, kì í sọ̀rọ̀ dáadáa lórí fóònù mọ́, torí mummy mi ti like wọ́n máa ń gba fóònù mi, wọ́n máa check chat èmi àti wọn. So èmi àti wọn kì í sọ, èmi àti ìyàwó nìkan la máa ń sọ̀rọ̀. Mo dẹ̀ lock chat èmi àti ìyàwó. So alẹ́ ọjọ́ yẹn ṣá, mo ṣáà lọ bá wọn bí wọ́n ti ń dáná. Mo yẹn ní àṣebẹ́lẹ́ fẹ́ rí mi, pé kí lẹ fẹ́ sọ fún mi and all that. Wọ́n yẹn ní kí n jẹ́ káwọn dáná tán. Kó tó dáná tán, ó di bí i past 10. Ṣùgbọ́n tán dáná tán, a jẹun, àwọn fíìmù tán sọ yẹn. Ṣùgbọ́n tó wà di, wọ́n jẹ́ káwọn ọmọ yẹn sùn. Wọ́n ṣàpẹ̀tà àwọn ọmọ yẹn, àwọn ọmọ yẹn ò fẹ́ fi mí sílẹ̀, wọ́n ṣàyẹ kan àwọn ọmọ yẹn sùn. Ṣùgbọ́n táwọn ọmọ yẹn sùn tán, tó di bí i after 11 to 12, gbogbo ìgbà tèmi àti wọ́n dẹ̀ ń sọ̀rọ̀ yìí, ọkọ lòun fẹ́ jáde, òun fẹ́ lọ charge phone ní wọ́n fi bọ́ síta, bò èmi bá wọn nu lé ni. Ṣùgbọ́n tán bọ́ síta, tán lọ charge phone, ìgbà tán kán tó dé, ó di bíi past 12, after 12 náà dé padà. So ìgbà tán dẹ̀ dé ní after 12, wọ́n wọlé lọ straight, wọ́n wá bá mi ta ti ń sọ̀rọ̀. So àwọn méjèèjì wọ́n jọ ń text ara wọn lórí phone. Ó yẹ kí chat yẹn ṣì wà lórí phone wọn tí wọ́n bá ti delete ẹ̀. Àwọn méjèèjì jọ ń text ara wọn lórí phone. Mo dẹ̀ ní àkínà sọ Torí fóònù tèmi ti fẹ́ kú. Mo dẹ̀ ní kí náà sọ pé, "À, kí ló ṣẹlẹ̀?" Torí wọ́n rẹ́rìn. Wọ́n rẹ́rìn à pé wọ́n ní kó wá, páwọn fẹ́ rí ẹ, but kó tó lọ, anything can happen, pé ṣebí àwọn ti fún ẹ ní full consent, pé kò sí any problem láàrin èmi àti ẹ, èmi àti ọ̀rẹ́ ni wá, pé mo dẹ̀ ti mọ̀ láti ilẹ̀ náà pé kò sí problem. So èmi dẹ̀ wọlé sísẹ pé èmi àtọkọ yẹn dẹ̀ nìyí, kíyàwó tó mọ anything, èmi àti ọkọ tí, like, èmi àti wọn ti ń fẹ́ra láti bí abi last year. So èmi wùlẹ̀ tí mo pé kí ẹni tí mo ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé kinní kan, so ẹrù ò bà mí, to be honest.
Ẹ ti ní nǹkan kan pọ̀ tẹ́lẹ̀ dáadáa?
Rárá.
Ok, ẹ ti ní nǹkan kan pọ̀ lọ.
Rárá tọ̀. So mo ṣáà wọlé lọ bá wọn, àwọn jókòó sórí bẹ́ẹ̀dì, mi ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé, à, báwo wá ní everything pẹ̀lú mummy and everything, kinní kan. So ìgbà tó ṣáà pẹ́ tí mo ti fẹ́ sùn, to cut the long story short ṣá, èmi àti wọn jọ ní nǹkan papọ̀ lálẹ́ ọjọ́ yẹn, but alẹ́ ti ṣú, like wọn ò tọ́ná sínú ilé. Fóònù wọn kékeré tán kàn mú dání ni wọ́n kàn gbé sílẹ̀ lẹ̀ sórí side mirror wọn. Ó dẹ̀ ní handkerchief kan tí mo máa ti ń rí lọ́wọ́ wọn tipẹ́ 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 tipẹ́, like mo máa ń rí lọ́wọ́ wọn from time to time. Handkerchief be red by, ó ní red lára, ó ní àwọn pattern white and black lára. So ìgbà tán dẹ̀ ṣe tán láì òru ọjọ́ yẹn, mo ṣáà gbọ́n fi aṣọ nù mí lára. Mo dẹ̀ okay pé ó normal since tó pé mi ní any bad intentions pa wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. So after that.
So ṣé first time tó máa meet ọkùnrin nìyẹn?
Bẹ́ẹ̀ ni sir.
Ok.
So mo ṣáà jókòó síbi bẹ́ẹ̀ torí like mi ò feel comfortable. Mo ṣáà jókòó sórí bed ńbẹ̀. So bọ́n yẹn wá dìde, wọ́n láwọn fẹ́ lọ wẹ̀. Wọ́n ṣáà dìde lọ ní bathroom torí bathroom wà nínú room yẹn. Wọ́n yẹ dìde lọ wẹ̀. Mo dẹ̀ sọ pé wọ́n drop handkerchief sórí side mirror, fóònù náà dẹ̀ wà ńbẹ̀. Bọ́n yẹn lò tán, mo ṣáà rí ọwọ́ wọn lọ síbi side mirror yẹn. Èmi dẹ̀ tọ́ná pé, ah, èmi náà fẹ́ dìde. Mo yẹ tọ́ná yẹn, mo wá tọ́ná sí, mo wá handkerchief yìí mo máa ti ń rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ kíní kan. Out of curiosity, mo dẹ̀ check ẹ pé, ah, handkerchief mo ti máa rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mi ò dẹ̀ sọ anything, mo dẹ̀ drop ẹ̀, mo fi fóònù náà sílẹ̀. Mi ṣáà lè ṣe nǹkan tí mo fẹ́ ṣe, mo dẹ̀ sùn padà. Àárọ̀ ọjọ́ yẹn níbi àbí after 5, ìyàwó wọn wá kànlẹ̀kùn pé àwọn fẹ́ jí wọn, pé wọ́n fẹ́ kírun, pé àwọn fẹ́ wá jí wọn, pé wọ́n fẹ́ kírun and everything. Wọ́n ṣàjọ bọ́ta. Gbà tán jọ bọ́ta, mo ṣáà tán jọ ń rojọ́ ní inú pálọ̀ kejì tó wà ní ibi tí wọ́n sọ pé àwọn sùn sí. Wọ́n ṣàjọ ń rojọ́ ńbẹ̀, but mò ń gbóhùn torí anybody ò tí ì jẹ́, anybody ò tí ì sọ̀rọ̀. Mo ṣáà ń gbóhùn bó ṣàṣe jọ ń sọ̀rọ̀. Next thing tí màá rí, mo rí text lórí fóònù mi. Ọkọ wọn sọ pé, "Dress up properly o, tí ìyàwó mi bá ti bèrè anything lọ́wọ́ ẹ, sọ pé kò sí anything tó ṣẹlẹ̀." So báyẹn sọ fún mi pé kí n sọ pé kò sí anything tó ṣẹlẹ̀. Okay, fine. Máa wò pé ṣe bí àwọn yìí sọ pé àwọn ti mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni. Àwọn ọ̀dẹ̀ náà tún advice mi pé àgbà tàwọn pé báyìí ló ṣe ṣẹlẹ̀, báyìí ló ṣẹlẹ̀ o, kíní kan kíní kan. Èmi dẹ̀ jókòó, like wọ́n yẹn sọ fún mi pé kí n dress up properly. Ọkọ lọ text mi pé dress up properly, má yẹ kí ìyàwó mọ̀ anything. So bí ìyàwó ṣáà ṣe ń béèrè lọ́wọ́ mi from time to time, ṣé kò sí nǹkan tó ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì? Since tọkọ sọ fún mi pé kí n má sọ̀rọ̀, mi ì sọ anything. Mo ṣáà sọ pé, ah, kò sí anything, kò sí anything, kò sí anything. Ọjọ́ Saturday yẹn mo lọlé, like mi ṣáà tún feel comfortable náà. Mo ṣáà pé, ah, kílé tí wọ́n àwọn méjì wa ọ̀rọ̀ wọn ti ń dàrú nsìn. Mo ṣáà padà lọ bá ìyàwó ńlé torí mummy mi rán mi iṣẹ́. Mo wá padà lọ bá ìyàwó ńlé pé, ah, kí ló ṣẹlẹ̀ tí ẹ fi sọ tẹ fi ń béèrè lọ́wọ́ mi from time to time pé ṣé anything happen láàrin èmi àtọkọ yín, kìíní kan? Wọ́n ní, à, mi fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Wọ́n ní àkílẹ̀dé á sọ pé kí n wọnú ilé. Wọ́n ní, à, ṣebí ẹ ti jọ like ara yín, èmi ti fi yín sílẹ̀, kìíní kan kìíní kan. Wọ́n ti wá ń da ọ̀rọ̀ rú. Máa wò pé, à, kí ló ń ṣẹlẹ̀? Mi ṣáà sọ̀rọ̀. Wọ́n ní àkúnṣe first time tó máa ma ṣerú nǹkan báyìí nìyí o, kìíní kan kìíní kan. Ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tí mi ò gbọ́ rí lẹ́nu wọn. Wọ́n ṣáà sọ fún gbogbo story life wọn, story family wọn, bọ́n ṣe máa rí and everything. Ṣáà bẹ̀rẹ̀ sí ní sọ fún mi yẹn lọ. So mo ṣáà kúrò nílé wọn. Inú tí wọ́n ń bí èmi pé, à, tí máa ti rí ọkọ yẹn, màá fi confirm lẹ́nu ẹ̀ pé irú nonsense wo nìkan nìkan. Tèmi ṣáà lọ lé ní tèmi. So ọjọ́ Sunday, èmi tí wọ́n wà níbi iṣẹ́. Àárọ̀ ọjọ́ Sunday yẹn, wọ́n wá pè mí pé, à, ọ̀rọ̀ tí èmi àtàwọn ti jọ sọ yẹn ò, pé ṣé mi ò mọ̀ pé àwọn àtọkọ àwọn jà nílé ni, pé àwọn kan rẹ́rìn sí mi ni, pé kí torí ti bẹ̀ àwọn pé káwọn má sọ anything fún èmi kí ọkàn tèmi má bàa ṣí, wípé àwọn ti fẹ́ lè kúrò nílé o, pé àwọn ti fẹ́ jà, àwọn Àwọn ti fẹ́ da gbogbo ẹ̀rú. Like ọ̀rọ̀ yẹn ò ṣì, like kò sì tí yé mi náà. Gbogbo àwọn call logs yẹn wà lórí fóònù bó ṣe pè mí. A sọ̀rọ̀ for more than 9 minutes ní àárọ̀ ọjọ́ Sunday yẹn. Mo ṣáà lọlé. So wọ́n ṣáà ní kí n máa text àwọn mi àtàwọn, a ṣáà ń text, a ṣáà ń sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ní ó wá di ọjọ́ Monday, wọ́n á sọ fún mi pé kọ́rọ̀ yẹn lè dùn dáadáa, pé ṣèbí mummy mi ti mọ̀ nípa ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, pé àwọn fẹ́ bá mummy mi sọ̀rọ̀. Àwọn àti mummy mi dẹ̀ nìyí, torí pé mummy mi pé wọ́n sọ fún wọn pé kí èmi àti, torí àwọn náà padà ń sọ fún mi pé mummy mi pé àwọn wípé ọ̀rọ̀ èmi àti ọkọ àwọn kìnnìkan kìnnìkan. So àwọn àti mummy mi ò jọ gree mọ́, wọn ò jọ sọ̀rọ̀ mọ́, wọn kí wọ́n ará nǹkan lọ́dọ̀ wa mọ́. So bí wọ́n ṣe kí wọ́n ará nǹkan lọ́dọ̀ wa mọ́ yẹn, àwọn méjì ti jọ ní issue. So wá lọ́jọ́ Monday, mo ṣàpè sọ fún mummy mi pé àwọn dẹ̀ ti rò pé èmi àti gbogbo family wọn àsọ̀rọ̀ mọ́. Mo yà sọ fún mummy mi pé ìyàwó ẹni báyìí báyìí sọ pé òun fẹ́ wá rí yín o, pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Ìgbà tó ṣàdélé wa, ó ṣàn sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún mummy mi náà, gbogbo bóyá fẹ́ lé ọkọ ẹ̀, gbogbo ẹ̀ ṣá, ó ṣàn sọ fún mummy mi.
Báwo ló ṣe delete chat yẹn?
Ní àárọ̀ ọjọ́ Tuesday, that is February 13, àárọ̀ ọjọ́ Tuesday, ó wá sílé wa. Wọn dẹ̀ ṣe máa fi fóònù mi kọ̀, torí màá tí wọ́n close, a máa ń sọ̀rọ̀ dáadáa. Wọ́n ṣe máa fi fóònù mi kọ̀. Wọ́n ṣàṣẹ̀wọ́ sí mi láti kọ́nà ibi ilé wa pé kí n wá. Mummy mi ló tẹ̀ ọkọ rí wọn, torí mi bẹ̀rẹ̀, so àwọn jókòó. So mummy mi àwọn pé mummy Junior fẹ́ rí ọ, pé kí ló ṣẹlẹ̀, kí ló dé? Mo ṣáà lọ bá wọn, mi ì mú fóònù dání. Mo ṣe lọ bá wọn ní àjò sáré á mi fóònù ẹ̀, mo fẹ́ lò. Mo dẹ̀ padà lọ mú fóònù lẹ́gbẹ̀ẹ́ mummy mi. Mo ṣe padà lọ mú fóònù lẹ́gbẹ̀ẹ́, mo lọ fún wọn. Gbà tí ọkàn mi ò sọ pé anything ń ṣẹlẹ̀.
Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn?
So after that, gbà tó dọjọ́ ọjọ́ Tuesday yẹn náà ni gbogbo ọ̀rọ̀ ṣẹlẹ̀ tí wọ́n lọ lé wọn, gbogbo ẹ̀ ṣáà da ojú rú. Àwọn ọ̀dẹ̀ náà sọ fún mummy
Kí ló wá ṣẹlẹ̀ pẹ̀lú fóònù ẹ tó gbà?
Wọ́n gba fóònù mi, wọ́n delete gbogbo message mi àtọkọ wọn kúrò lórí fóònù mi. Wọ́n delete gbogbo message mi àti tiwọn kúrò lórí fóònù mi. Gbogbo àwọn screenshot tó wà lórí fóònù mi, wọ́n delete ẹ̀ kúrò lórí fóònù mi ní ọjọ́ yẹn. Gbogbo ẹ̀ náà delete kúrò lórí fóònù mi. Ìgbà tán wọ́n á delete ẹ̀ tán, wọ́n á fún mi fóònù. Mo ní àkílẹ̀ fi delete ẹ̀? Wọ́n ní àpé ọ̀rọ̀ ṣì ń bọ̀ ńbẹ̀. Ìgbà tán delete ẹ̀ tán, wọ́n á ní kí n lọ pe mummy mi wá. So bí mo yẹ lọ pe mummy mi wá, èmi rò pé bí àwọn tún fẹ́ sọ̀rọ̀, mi ò tí smell anything. Mo dẹ̀ lọ pe mummy mi wá pé ẹni báyìí báyìí fẹ́ rí yín o.
Ó ti bí tẹ́yìn tí wọ́n dé dúró nù.
Bẹ́ẹ̀ ni.
Is that right? Dídé. Ó sì lè jókòó, ó sì lè jókòó. Ẹ kalẹ́. Ẹ bá ń súnmọ́ kínní ẹ̀ dáadáa. Lálẹ́ ọjọ́ tọmọ yín súnlé yín.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹjọ́ ní nǹkan pa bẹ́ẹ̀ ní nǹkan pa?
Rárá sà, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, because èmi àti mummy ẹ̀, ọ̀rọ̀ pa wá pọ̀ gan gan tó sì kẹnu.
Ẹ̀yin àti mummy ẹ̀ ń fẹ́ra yín?
Èmi àti Rárá, kì í ṣe bí ti báwọn, kì í ṣe bí ti báwọn.
Ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn bíi ni mí.
Iṣẹ́ kí náà ń ṣe?
Fashion practitioner.
Ẹ ṣe ìyàwó?
Rárá.
Ẹ bọ́ ọmọ yìí ní nǹkan kan papọ̀?
Rárá sà, torí alẹ́ tí ó ń sọ̀rọ̀ yìí, kí n kàn fast forward gbogbo ọ̀rọ̀ yẹn because mo rí pé ibi tí main point tí wọ́n pick nìyẹn. Alẹ́ ọjọ́ yẹn, ó ní mo ṣílẹ̀kùn. They are living souls tó lè testify sí a lot of things nínú ọ̀rọ̀ yìí. Alẹ́ ọjọ́ tó ń sọ, ọ̀dọ̀ ẹ̀gbọ́n tá a ti mọ́ ń charge ni mo wà. Bí mo yẹ kúrò ńbẹ̀, it was around past 12. Wàhálà ìlànà mo wọlé, torí kitchen ni mo bá wọlé. Mo wá wọlé, mo ti bọ́ṣọ normally kí mo ti wọnú ilé. Tí mo wá fẹ́ wọnú second sitting room, mo wá, ah, kí ló ṣẹlẹ̀? Àwọn méjì dẹ̀ jọ rẹ́rìn. Ẹsẹ̀kẹsẹ̀ mo dẹ̀ kúrò ńbẹ̀, mo gbé kettle, mo ṣílẹ̀kùn mi dọ̀, mo bọ́ta, mo dẹ̀ ṣe ablution.
Ẹ yìí sọ ọmọ Ìbàdàn, ọmọ ìlú wo ni?
Ọmọ Ìbàdàn ni mo gbé Ìlọrin dáadáa, àmọ́ Èkó ló bí mi sí, Èkó náà mo dàgbà sí. Mo lọ ilé kí ó dáadáa Ìlọrin.
Ok, ẹ̀ ń fẹ́ gẹ̀ yìí?
Bẹ́ẹ̀ ni, ọjọ́ tí mummy ẹ̀ dẹ̀ bí mi, mi ò deny, mo sọ impression mi fún wọn lótìtọ́ àti lódodo lórí ẹ̀. And we been together for a very long time. Mi ò ever pàdé ẹ̀ ní ìdàkọ́kọ́ rí. A whole lot of things tó pa èmi àti mummy ẹ̀ pọ̀, because èmi àti ẹ̀ ti ń sọ̀rọ̀ kó tó di pé èmi àti mummy ẹ̀ close. Ìdí tá dẹ̀ fi close, ọ̀rọ̀ tó kẹnu ni. At the point nígbà tá a kọ́ débẹ̀, ọ̀dọ̀ wọn la ṣe máa ń pọn mi lóòótọ́, àmọ́ ṣe transfer sí wọn. Mo wá rí i pé wọ́n ní ọmọbìnrin tẹ́gbẹ́ àjọ máa ń sọ̀rọ̀ nígbà mi tẹ́gbẹ́ tí bá lọ pọn mi.
Truthfully, it wasn't an intention to like have anything, but a máa ń sọ̀rọ̀ at length. Kò ń ṣe pé bóyá mo lè sọ pé bóyá ọjọ́ báyìí ni mo ask her out. We just got along, feelings there wọ̀. Ọ̀gbà tó yá, mo rí pé feelings tí mo ní fọmọ yìí, this is not about sex. I'm so passionate and concerned about her moving forward. Mo dey try all I could just to do anything to make her comfortable, tó fi dé orí family wọn, torí òbítíbitì bàǹtàbàǹtà irọ́ ló ti pa. Ọ̀rọ̀ púpọ̀ ti kọ́kọ́ ṣẹlẹ̀ tẹ́lẹ̀, àmọ́ ibi tó ti fẹ́ mu, ibi tí ó ti favour wọn ni. Nǹkan ẹyọ kan tí mo dẹ̀ máa sọ, because this is a national radio, mi ò ever fi ọwọ́ mi kan ìyàwó mi rí pé mo lù ú. Mi ò ever ṣerú ẹ̀, mi ò ever ṣerú ẹ̀ rí. This is a national radio, mo yẹn ń sọ báyìí kí n clarify àárín yẹn. Ọjọ́ tẹ ní pé mo bá ọmọ sùn, mo ṣe kinní kan lóòótọ́, mo wà lọ́dọ̀ ẹ̀gbọ́n yẹn láàárọ̀. Ọkàn yẹn ṣàṣọ mi pé máa lọlé, máa lọlé. Tí mo dẹ́nà ọ̀nà, tí mo ṣílẹ̀kùn, kí n tó ṣílẹ̀kùn, mo ti ń gbọ́ téèyàn ń sunkún. Ah, kí ló ṣẹlẹ̀? Mo dẹ̀ ṣílẹ̀kùn, àwọn ọmọ bá tọ́fara ti washing machine, wọ́n ṣà ń sunkún. Ah, kí ló ṣẹlẹ̀? Ìyàwó mi wá sọ fún mi pé wọ́n ní báyìí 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 pé mo bá ọmọ sùn jọ tó wá pé mo bá. Ah, èrè àbò tọ́. Wọ́n ṣáà sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n sọ, wọ́n lọlé. Nígbà tó yá, wọ́n padà wá, wọ́n bá èmi àtẹ̀gbọ́n tí mò ń sọ yẹn nínú ilé náà ni. Èmi jókòó sórí generator, àwọn lie down. Aṣáwájọ sọ̀rọ̀ like wọ́n wá ní ẹ pé kinní kan pé kí n jẹ́ káwọn ọmọ bí ọ̀rọ̀ bá ṣe jẹ́. Mo lè ní ọjọ́ tẹ bí mi pé ṣé mò ń fẹ́ ọmọ yín, ṣé mo parọ́? Mi ò parọ́ fún yín. Ẹ wá ń bi mí pé ẹ pé kinní kan. The next thing, mo lè jẹ́ kọ́ mọ̀ ṣe rí kọ́rọ̀ ilé lójútùú. Tọkọ yín bá ti dé, àtẹ̀yìn àtọmọ, ẹ wá kí gbogbo wa jókòó ká sọ nítòbí nùbí.
Mo ń bọ̀. Àwọn nǹkan kan wà tí ó sì ń rú mi lójú gan-an, àwọn nǹkan kan sì ń yé mi, bó máa rọ̀ ẹ́ gan, ìwọ tó jẹ́ ọkùnrin.
No.
Ó try láti sọ òdodo tó wà ń bẹ̀. Ọmọ yìí, nínú ọ̀rọ̀ rẹ̀, ó sọ pé ó wọlé bó ṣe ló wọlé ńlòótọ́. Ìyàwó rẹ̀ náà sọ pé ó wọlé, ṣùgbọ́n òun sọ pé òun kọ́kọ́ bá ẹ nílé, ó gbọ́mọ lọ́wọ́.
Wàláhì, irọ́ ni. Kò dẹ̀ sí nǹkan tí mo lè fi búra lórí ọ̀rọ̀ tó sọ yẹn. Wàláhì làzim, irọ́ ni. Torí ẹni tí mo wà lọ́dọ̀ ẹ̀ lálẹ́ ọjọ́ yẹn, nígbà tí mo padà sọ fún wọn pé nǹkan báyìí báyìí mọ̀ ṣẹlẹ̀, nǹkan tó kọ́kọ́ fault mi ni pé, ah, kí ló dé tẹ́ ẹ gbà? Mo lóhùn àti ìyàwó mi ni.
But ẹ dúró ná, tí ìyàwó yín ò bá gbà pé kẹ́ ẹ fẹ́ lóòótọ́,
Bẹ́ẹ̀ ni sà.
how come tí ẹni tí wọ́n ti suspect pọkọ àwọn ń fẹ́, tí wọ́n tún wá jọ close?
Aláàjì, ti pẹ́ lọ́sẹ̀ máa ń sọ̀rọ̀. Mo dẹ̀ ti ń sọ ní ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan pé nígbà tí wọ́n mọ ọmọ yẹn padà wá, wọ́n ti nà gan tọ́yẹ wá mú wá. Wọ́n wá ní sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìrètí mi ni pé tí daddy ẹ bá dé, bá ṣe jọ sọ lọ́ máa wá tó bá dalẹ̀ bọ̀. Mo rí pé wọ́n avoid part daddy ẹ̀, àwọn lọ́mọ reason. Nígbà tí ẹ̀dẹ̀ máa padà wá, ẹ̀ mọ́mọ́ wá, ó ń sunkún gidi ni. Ṣé ó lè sọ̀rọ̀ ní ẹ nǹkan tẹ́ ẹ ṣe náà ni? Ah, orí generator tí mo wá jókòó tí mo wà pé question nǹkan tí mo kàn tẹnu mọ́ ni pé kí ni mo ṣe fún ẹ tó fi feel pé bóyá nǹkan tó fẹ́ fi pay ẹ off lélẹ̀? Tí mummy ò bá fẹ́ kémi àti ẹjọ́ wà, kò yẹ kán ran ẹ tó báyìí débi kó máa make statement báyìí sí mi. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ láàrin àwa mẹ́ta ni. Òdodo bẹ̀, àní àwa mẹ́tẹ̀ẹ̀ta náà ló wà. Ohun tí n bá sọ, ohun tẹ́lẹ̀ bá sọ, ohun tí tọ̀hún bá sọ, ẹni tó bá jẹ́ nìkẹrin, ẹjọ́ ló gbọ́ tí ó sì lè da bí kò lè tẹ́. Ọjọ́ tí mo wá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, gbogbo bí kinní yẹn ṣe wá lọ, wọ́n ṣáà pariwo, wọ́n ṣe, wọ́n wá lọlé. Ah, mo wá wò pé irú kí lélẹ̀ tó yọ Ọlọ́run. Mo wá pe àbúrò mi, mo ṣàlàyé fún pé wọ́n máa fi allegation báyìí báyìí kàn mí. Alhamdulillahi, ìdílé onítẹ̀sùbà mo ti wá. Kò sí bí èèyàn ṣe lè wà nílé wa, ó kàwé, ó kọ́ṣẹ́, ó sì kí ó.
Mo mọ̀ ń pa ìmọ̀ báṣù dáadáa dáadáa, mọ́ ìfi ṣiṣẹ́ ṣe. Mo wá wò pé kí ló lè fà á. Mo rí i pé ohun tí mọ́mí ò fẹ́ ni wọn ò fẹ́, àmọ́ ọ̀nà tí wọ́n fẹ́ gbé gbà yìí, ẹ fẹ́ bà mí lórúkọ jẹ́ lélẹ̀ bọ́ ìyìn lè sọ ọ̀rọ̀ kan báyìí lórí ọ̀rọ̀ pé ju pé kí ni mo ṣe fún ẹ. Wọ́n ṣáà sọ̀rọ̀ yẹn, wọ́n lọ, wọ́n máa wá ni wọ́n máa wá ní kíní kan máa ṣẹlẹ̀. Mi ò ṣáà gbọ́ ẹni sì wáyé pé mo bẹ̀rẹ̀ sí ní gbọ́ràn yẹn ní àdúgbò lórí mọ́ṣídì tá a ti mọ́ ń kírun lẹ̀. Ọ̀rọ̀ yìí àbí mi daddy ẹ lọ sọ́dọ̀ chairman community, wọ́n gbẹ́jọ́ lọ community. Mo expect community invite mi, wọ́n invite mi. A ṣe wá gbọ́ pé mi àti ẹ gúnra wa ní kẹ́sẹ́ ní kọ̀rọ̀, bóyá mo fọwọ́ ra ẹ lórí kọ̀rọ̀ ni wá bọ́ta, ó wá sọ ládùúgbò àwọn tó wà níbi pé lágbájá tọwọ́ bọ̀ mí fúrọ̀ báyìí, ó sì yọ ọkàn mi jáde. Àwa padà sí kọ̀rọ̀, ó ti wá, ọ̀rẹ́ mi má bínú, ọ̀rọ̀ yẹn nǹkan kan bẹ́ẹ̀ ń bẹ́ nínú kó jẹ́ pé wọ́n kọ́ ọ ní tàbí kó ẹ́ pàníyàn ẹ̀ ni. Ohun tí mo dẹ̀ fi lo Yorùbá tí mo lò yìí, lẹ́yìn ọjọ́ tí ó wá
Mo gbọ́dọ̀ bí ẹ pẹ̀lú Yorùbá yẹn, mo fẹ́ bí ẹ pé tí ọmọ yìí ti padà wá ni.
Lẹ́yìn ọjọ́ tí wọ́n pè tó wà test sọ̀rọ̀ yìí, wàláì làzim, kó tó di pé ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ rárá, ó ti kọ́kọ́ text mi pé ká pé òun need space. Ọjọ́ yẹn ní Nàìjíríà play final. Mo wá sọ fún pé mo wà níbì kan báyìí tó táriwo wà, pé tí bá délé pa máa sọ. Bó ṣáà yẹn, àwọn question tó ṣàbí wọn ṣáà pé ṣé o ti ní àwọn feelings báyìí tẹ́lẹ̀ ní, kí ló ṣẹlẹ̀? Láti alẹ́ ọjọ́ yẹn, wàláì làzim, mi ò ever pé débi pé mo máa text yẹ kó tó wá di pé tó ní red handkerchief ṣẹlẹ̀. Lẹ́yìn tọ́rọ̀ yẹn wá ṣẹlẹ̀ tán, tí mọ́mí ẹ̀ parí, tọ́rọ̀ yẹn ti tàn gidi ládùúgbò, tó yẹ pé inú estate tó tún súnmọ́ wa, mo jòkó báyìí, yẹn ń júwèé mi. Mo wá ń bí pé tó bá rẹni tó ń sọ ẹ̀ṣọ́ dẹ̀, wọ́n ní àpẹ́gbọ́n ẹ̀ pé wọ́n ló wà highly spiritual gan, pé JB. Mo ní kò ń ṣe JB, BJ ni. Èmi tí mò ń bá ẹ sọ̀rọ̀ yìí lẹ́ni tó lọ́rọ̀ tó ń sọ, báwo ló yẹ gbọ́? Ó wá dìde pé àwọn ọmọ ilé ike òṣùwọ̀n tó wà ládùúgbò yẹn lọ sọ nígbà táwọn play ball ọjọ́ Sunday. Ọmọ yìí ti pè mí lẹ́yìn ìgbà yẹn on countless times póun fẹ́ rí mi. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó gbóná ni o. Ó pè mí lẹ́ẹ̀kínní, ó pè mí lẹ́ẹ̀kejì. Ẹlẹ́ẹ̀kejì yẹn, mo ti wá jẹ́wọ́ fún ẹ̀gbọ́n tájọ máa ń wà tọ́wọ́ lọ́rọ̀ mi dáadáa ni wọ́n, pé ẹ̀gbọ́n ẹ wá o, nǹkan báyìí báyìí, ọmọ ìpè ṣé kò pé fẹ́ gan ti ń yé mi gan lórí. Ẹ̀gbọ́n ẹ̀ wọ́n fi ń bùkù, tọ́rọ̀ bá ṣe wọ́n máa ń bá mi wí tààrà ni. Wọ́n ẹ̀ ti ń kọjá yìí o, tó bá pè yẹn ní kó má pè yín mọ̀rọ̀, tó bá fẹ́ sọ ẹ ní kó sọ níṣẹ́jú mọ́mì ẹ̀. Ó tún dìgbà kan wá pè mí bí ẹlẹ́ẹ̀kẹta, I think on the 19 or something. Ó pè mí ọjọ́ on the 20, wá send message sí, ó máa ń pè mí pẹ̀lú anonymous number. Mo wá sọ má máa fi restricted number pè mí mọ́, bí ẹni pé mi náà ṣe mọ̀ pé something fishy is going to later happen. Mo wá sọ fún kó má fi restricted number pè. Ọjọ́ tó wá pè, number yẹn review, àjọ sọ̀rọ̀, ó lóun fẹ́ rí mi báyìí, mi ò ráyè báyìí. Ó wá message mi ní bóyá on the 19, bó ti bá check fún mi, message yẹn ṣì wà ń bẹ̀ pé kí n má pé message yẹn ṣàpọ̀ pé kí n má jáde ní on the 20 of this month, kíní kan kíní kan, not even your flesh and your tí mo ṣáà ka message yẹn, mo kọ́kọ́ rí, I knew this message kò síbi tó ti fẹ́ wá, ọ̀dọ̀ ọmọ yẹn ni, and I showed it to my wife because láti gbà yẹn mo ti wá wà transparent. Mo dẹ̀ fi hàn ẹ̀gbọ́n yẹn náà, wọ́n wá, mo ní ẹ̀gbọ́n, message kan máa wọlé fún mi.
Láti gbà yẹn.
Láti gbà yẹn mo wà transparent sí. Mo dẹ̀ fi hàn Mo dẹ̀ fi yan ẹ̀gbọ́n yẹn náà pé kọ́ wò, àwọn náà ka message yẹn, wọ́n kà, wọ́n kàn irú text wọlé, ó jọ threat.
Unlike before.
Mo ní ẹ má worry, ohun tó bá ṣà ń bọ̀ èèyàn ò rí. Luckily, láàárọ̀ ọjọ́ kejì tí message yẹn wọlé, mo ń lọ sí ọ̀nà bẹ́ẹ̀ bí ẹsẹ̀ ògbèjì ni, mo pàdé ohun tó gbé bucket white lọ́wọ́ tó ń bọ̀. Ọ̀fíìsì mọ́mí ti fa àwọn èèyàn ṣọ́ dáadáa. Mo wá jókòó ẹ̀, mo dúró bóyá ń bọ̀, mo wá dúró pé kó kọjá, bóyá déwájú mi wá dúró. Ẹ mọ̀ ìbẹ̀rù pé o lè ṣerú nǹkan báyìí fún mi. Mo wá ń wojú ẹ̀, ó wá ní, "How are you?" Mo ní, "Fine." Ó ní, "I can see you are fine." Wàhálà, ọ̀rọ̀ tí mò ń sọ kò sí nǹkan tí mo lè fi búra lórí ẹ̀.
Lẹ́yìn ìgbà tí.
Lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀. Ó wá wò mí pé pòun rí i pé mo wá ní, ó wá ní, "Do you saw my text?" Mo ní mo mọ̀ pé òun náà ló máa send the message yẹn, I have no doubt about it. Mo wá ní kí wá ló prompt irú message yẹn. Ó ní, "Don't worry, I know you are not doing any bad to anyone. That is why God is still saving you."
Wàláhì bí rọ́bùlù káàbà, Aláàjì, kò sí nǹkan tí mi ò lè fi ọ gbé Ọbàtálá, màá fi búra lórí ọ̀rọ̀ tí mò ń sọ yìí, torí tó bá dá mi lójú, ó dá mi lójú pin ni. Bóyá wá sọ̀rọ̀ yẹn, mo wá sọ fún lẹ́sẹ̀ pé kò ní da, mọ́mí ò lè lù mí o. Tó bá rí èmi àti ẹ̀pọ̀ wọ́n lọ́ máa lù pààjọ ń jà. Kò ṣe pé bóyá mi ò like ẹ mọ́, just go home. Bóyá èèyàn wá rí kó tó di pé ó délé, wọ́n ṣàtún dà pé wọ́n bá rí mi ò máa rí yẹn mọ́. Mo ṣáà ń dúró de kí date dé kí n wò nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀.
Mo fẹ́ bí yín ní nǹkan kan.
Yes sir.
Ẹ jọ, ìgbà tẹ́ ń fẹ́ ọmọ yìí,
Bẹ́ẹ̀ ni sir.
tẹ́ ẹ̀ fọwọ́ kàn rárá yẹn,
Bẹ́ẹ̀ ni.
ṣé ẹ mọ̀ bóyá ẹnìkan ti fọwọ́ kan time àbí ẹnìkan kan?
Mi ò mọ̀, torí àpàdé ní kọ̀kọ̀ rí.
Ẹ̀ dẹ̀ bí?
Mi ò.
Ó yẹ kẹ́ ẹ lè bí pé ṣé o ti rọ́kùnrin rí àbó ti
I am more concerned about her career than her body. Wàláì, wàláì, ibi tí mo gbé ọ̀rọ̀ family wọn dé with proof and evidences, evidences, not evidence, with proof and evidences, mo gbé ọ̀rọ̀ family wọn lé orí that I almost lost a child just because of this girl. Ìfẹ́ tí mo ní sí, wàláì. Kí n dá ọ̀rọ̀ mi padà síbi tí mo ti ń bá
Ẹ mọ̀ nípa past ẹ̀ rárá?
Not really.
Ẹ dẹ̀ ti ń fẹ́ fọ́dún kan.
We text most times.
Ok, ẹ ń ráyè dúró sọ̀rọ̀.
Kò ń gan ṣe tó rí lè ráyè.
Even on the text, àwọn discussion tó irú discussion yẹn yẹ kó wáyé, ẹni téèyàn fẹ́ ra fọ́dún kan láti mọ̀ nípa.
We don't really text about stuff like that. We don't really text about stuff like that.
And you want to marry her that time?
Àníyàn mi, wàláì, gáskíá, mi ò parọ́ lórí ẹ̀.
Why?
Torí mo like ẹ ni.
And your wife was aware that time?
She was not aware about anything, not until tí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní rúgbó.
But ẹ̀yin tí gbogbo ẹ̀ rúgbó, ẹ̀yin tó rúgbó yẹn náà ni ó wá sùn lẹ́yìn?
Ló Rárá o.
Ìyàwó yín ti mọ̀ ń pa ẹ̀ kó tó wá sùn lẹ́yìn?
Kó tó wá sunlé wa. Òun àti wọn, alẹ́ ọjọ́ tó ń sọ pé ó lọ ra nǹkan lọ́dọ̀ wọn, ó bí mi lóòótọ́ ń jọ yẹn pé ẹ̀gbọ́n èèyàn báyìí báyìí ṣe nǹkan báyìí, mo kò dá sí rọ́ọ̀fù fún ni.
Ẹ but irú obìnrin tó ń gbọ́ nǹkan bẹ́ẹ̀ yẹn, ó jẹ́rọ́, ó jò tọ́ nígbà tó ti gbọ́ yẹn pé ọkọ òun fẹ́ ní báyìí, ó jẹ́rọ́ o, ó jò tọ́ o, ó máa the closeness yẹn máa kọ́kọ́.
Ìyàwó mi jẹ́ni tó tutù. Kò ṣe pé tutù mentally o, like kò ń ṣe oníwàhálà èèyàn, kò ń ṣe oníwàhálà èèyàn. So gbogbo àárín yẹn, tó bá ní mo ṣe nǹkan báyìí, Aláàjì, lẹ́yìn tó wá pè mí, ó wá lóun fẹ́ rí mi, but time tí mo wá fún is like a week interval ọjọ́ tó lóun fẹ́ rí mi. Eventually ó wá padà pè mí pé kóun kúkú sọ̀rọ̀ yẹn ní orí fóònù. Àṣà àti wọn like a ti sọ̀rọ̀ lọ at length, but I was still really bothered about why you did something like that. Mo wá bí and I put part of those calls into record pé mo dẹ̀ ń béèrè lẹ́yìn pé, "Why did you say something like this?" And she used the word, "Sorry about it, I didn't mean it that way." Ẹni tí o attest ní nǹkan níṣe ju mọ́mí ẹ̀ tó wá ń pè mí after tí gbogbo ẹ ti rú tán. When I played that voice record, Mọ́gàjì lo airpod àti Takula. Takula wa ní kí wọ́n fún daddy ẹ̀ ní airpod etí kan, wọ́n gbọ́. It was quiet. Wọ́n yọ, wọ́n mú fún mummy ẹ̀. Mummy ẹ̀, wọ́n yọ, wọ́n rẹ́rìn. Wọ́n wá mú fóònù náà. The next statement, ohun ọmọ mi kọ́ lélẹ̀, ọ̀rọ̀ yahoo ti wọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ wà lórí ìjókòó, àwọn gan bú sẹ́rìn because call yẹn, while I was receiving the call, it was by my side. How come ten deny ohun ọmọ yín? Ẹni mo ṣe nǹkan ní right, but èmi mọ̀ pé ohun tó ṣókùnkùn sí àwọn èèyàn, Ọlọ́run nìkan ló lè tú.
Lójú Ọlọ́run.
Mo bẹ̀ Ọlọ́run tààrà ni pé n tó fa ìdí nǹkan báyìí mọ́.
Ó ò ṣe lóòótọ́.
Wàláì làzim, ìlérò ìní èrò aburú kankan tí family wọn rí látòrí number one ọmọ tó bí lórí òpó ńlónú wọn.
Ó ò dẹ̀ bá ní àjọṣepọ̀ lọ́jọ́ yẹn.
Aláàjì, tí n bá ṣẹ̀yìn ní gbangba, tí bá bẹ̀yìn ní kọ̀rọ̀, gbogbo àwọn jẹ̀mọ́ yóò lè mọ̀ pé mo bẹ̀yìn. Àmọ́ tí bá ṣẹ̀yìn ní kọ̀rọ̀, tí bá bẹ̀yìn ní gbangba, mo bu iyì kún yín ni. Ọ̀rọ̀ ti ṣẹlẹ̀, òwá fact pò tiẹ̀ sí kọ́kọ́ ń pè mí, èèyàn ṣe ń sọ pé èèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀ tó yẹ sí tún mú fóònù tó ń pè mí, o tún wá send message pé on the 20th of kìíní kan.
Ọjọ́ wo ló send voice yẹn?
Kò send the voice, it was a call record.
Ọjọ́ wo ló pè yẹn?
I couldn't really, because gbogbo time yẹn, ọ̀rọ̀ yẹn tiẹ̀ sí like anybody ò sọ anything pa ẹ̀ mọ́, everybody quiet.
Ó ti scatter already.
Everybody ti quiet, like mummy ẹ̀ gan, wọ́n padà lọ bá ẹ̀gbọ́n yẹn pé àwọn fẹ́ gbà.
Kí ló dé tó pé?
Ọjọ́ tán ní èmi àti àwọn pàdé ní ẹsẹ̀ ògbèjì.
Kí ló dé tó pé? Pípé ni mo sọ, kí ló dé tó pé?
Àwọn náà sọ pé kí n pe àwọn tí má ti dé ibi iṣẹ́, pé mi àtàwọn ò lè máa ráyè dúró sọ̀rọ̀ ń bí báyìí.
Èmi sọ pé kò.
Ẹni tó ṣe nǹkan bẹ́ẹ̀ fún ẹ, tó lo nǹkan bẹ́ẹ̀.
Like sir, àtijọ́ tí mi àti ẹ̀ ti ń fẹ́ra, mi rí i pé ó ṣe nǹkan búburú sí mi rí, to be honest. So lálẹ́ ọjọ́ yẹn, ẹni tí mo ti trust pé kò sí anything, mo tún rí handkerchief yẹn, mo máa ń rí lọ́wọ́ ẹ̀ dáadáa pé handkerchief yìí, mo tún fojú fò, mo fi sílẹ̀. Lẹ́yìn tí ọ̀rọ̀ wa padà ṣẹlẹ̀ tó dọjọ́ kejì, tíyàwó bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn irú àwọn stuff bákan bákan, àwọn irú àwọn stuff bákan bákan, tó sáré ń yí ọ̀rọ̀ pé à òun ò sí nǹkan kan, kò òun ò mọ̀ kankan pa ẹ̀ mọ́ ò, kinní kan kinní kan, tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ fún mi pé à ṣé kò ń ṣe òun lọ́kọ̀, ó máa padà lò báyìí, tó ti ń sọ àwọn ọ̀rọ̀ bí ògùn bí ògùn bí ògùn.
Ìyàwó oníṣẹ́ kò ń sóun lọ́kọ òun, ó padà lò báyìí.
Bẹ́ẹ̀ ni sà, ó sọ lójúmọ́ mi.
Ìwọ ò ní record kankan?
Wọ́n wá gba fóònù mi, wọ́n delete gbogbo evidences tó wà lórí fóònù mi. Ọjọ́ tèmi àti mummy mi dẹ̀ jọ lọ síbẹ̀, mo béèrè lọ́wọ́ ọkọ àti àwọn Everything, lẹ́yìn call log tí ìyàwó fi pè mí ní àárọ̀ ọjọ́ February, ní àárọ̀ ọjọ́ Sunday ẹ̀, gbogbo àwọn call log yẹn nìkan ló wà lórí fóònù mi, àti screenshot tí mo kàn send sí ìyàwó pé I've cleared the chat.
Even voice call nǹkan kan.
Torí tèmi àti wọn bá yọ sọ̀rọ̀, wọn máa ní I can clear chat, pé àwọn fẹ́ kọ́kọ́ àwọn rí. Òun nìkan ló wà lórí fóònù mi.
Alájí, ṣé mo lè sọ̀rọ̀?
Ó lè sọ̀rọ̀.
Nínú ọ̀rọ̀ tó sọ, mo sọ lẹ́ẹ̀kan, tá a bá ń wo movie, two lines ni. I'm an administrator, I'm not just practicing. Inú kó jẹ́ written script based on ìròrí, àbí kó jẹ́ true life story ibì kan. Mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ yìí ti die down tí anybody wọn ò sọ anything pa ẹ̀ mọ́, débi kó lọ bá ẹ̀gbọ́n tí mò ń sọ yẹn pé kó wá sọ fún mi pé àwọn ò fẹ́ gbọ́ ọ̀rọ̀ yẹn, pé kó jẹ́ kí ọ̀rọ̀ yẹn tán. Ọjọ́ tẹ́gbọ́n yẹn dẹ́ jíṣẹ́ fún mi, mo rán àwọn náà padà pé ọjọ́ tó bá tún rán irú iṣẹ́ yẹn sí mi, màá bá yín fa wàhálà. Èmi àti wọn ṣáà fi ọ̀rọ̀ yẹn ṣeré. Mi ò dẹ̀ like, just to like be plain and be transparent, I had to delete everything that concerns that lórí fóònù mi. Like, I just deleted everything. But lẹ́yìn tọ́jọ́ yẹn wá ṣẹlẹ̀, like message tó tẹ̀ ọkọ send yẹn gan wá scary. It's like you are involved in where people are talking about someone bí wọ́n fẹ́ ṣe ń ṣùtà. Before you can give me a little pé ah, Alhaji, on the 20 ẹ mọ̀ jáde o, not even your flesh or your body. Àwọn ọ̀rẹ́ bíi adage, bíi quote, ogun báyìí ni ọ̀rẹ́ ṣe mí bákan pé.
Ṣé mo lè rí n tó sọ? Call log yẹn.
Bẹ́ẹ̀ ni sir. Call log.
Play yẹn, sáà náà lè gbọ́ wò.
Definitely sir, torí nígbà tí mo ní láti upload ẹ̀ sórí iCloud mi àti gbogbo táyì ọ̀rọ̀ yẹn ó ti like bọ̀, mo kàn mọ̀ pé àìmọ̀.
Jẹ́ ká gbọ́, jẹ́ ká gbọ́, jẹ́ ká gbọ́. iPhone ló ń lò?
Bẹ́ẹ̀ ni sir.
Ah, kí ni iPhone ṣé ètò lè wọ̀ wá mi? Oya, ẹ send ẹ sí WhatsApp, á fún ẹ nọ́mbà kan tó wà, send ẹ sí. Ẹ jẹ́ agbọ́rọ̀ yẹn.
Sir, ẹ jọ̀ọ́ sir, àwọn tán ní tán ń sọ̀rọ̀ nísìnyí pé ìyàwó kọ́ ló wá bá mi nílé, ṣe bí nǹkan tó prompt mi tí mo fi pe sister mi tí wọ́n dárúkọ lẹ́ẹ̀kan yẹn ni pé ó ní ọkọ òun sọ pé tóun ò bá fẹ́ ọmọ ẹ̀ ní ojú mi, òun ó sì fẹ́ lẹ́yìn mi.
Ẹ sọ yẹn lẹ́ẹ̀kan.
Má jẹ́
Òun ló jẹ́ kí n pe àǹtí mi yẹn, so mo lè pe àǹtí mi yẹn nísìnyí kẹ́ ẹ fi gbọ́ ipe ṣé mi ni mo lọ ilé ẹ̀ lọ́ọ́ bá, àbóhùn ló wá bá mi nínú ilé tó lè mi ń pé èmi ìwọ wá ra nǹkan, o sì fà mí lọ́wọ́ bọ́ta pé o fẹ́ rí.
Má jẹ́ ó gbọ́ kankan.
Ṣé mo máa ń ní time débi pé màá lọ jókòó sí léèyàn ọjà lè mọ̀ ń ta ọlọ́mọ yìí máa wá jókòó lọ́dọ̀ ẹ 5 hours, ẹ kìíní kan hours, síbójú yín kúkú nílẹ̀ kan yẹn? Ọmọ tí kò ẹ lè jáde pé bí iṣẹ́ wọn, ọmọ tí èrè ráyè, staff nurse ni, ìgbà míì kò kí ń ráyè pé mo fẹ́ wálé gan tí wọ́n máa ṣe fóònù máa fi ń tẹ́tì wọn níbi iṣẹ́ tán ní wàhálà mi gan ti pọ̀ jù. Olóńdó 5 hours nílé ẹ, ó ń ṣe kinní kan nílé ẹ. Ok, fine, èmi tẹ̀ ti gbé gbogbo yẹn kúrò pé nígbà tí ìfẹ́ jọ ń dùn láàrin wọn ni, ṣùgbọ́n mo ti bá ọkọ fa wàhálà, kì í ṣe ẹ̀kan, kì í ṣe ẹ̀mejì, kì í ṣe ẹ̀mẹ́ta, ipe kò fi ọmọ yìí lọ́rùn sílẹ̀. Kí ló dé tó o fi lè gbà kí ọmọ yẹn sunú ilé ẹ̀? Tí ó bá dẹ̀ jẹ́ wípé mo rò ní ìṣẹ́jú kan, ṣé bí ìyàwó yìí náà ló tún wá bá mi ipe ọmọ òun, ọmọ mi wá sùn lẹ́yìn, ṣé mo mọ̀ ni? Ṣé ọmọ yìí gan sọ fún mi ni?
Irọ́ ni.
Ṣe ń gbọ́ṣẹ́?
Wàláì.
Ṣe rí, Aláàjì?
Ìdí tí mo dẹ̀ ṣe ní irọ́ ni ọ̀rọ̀ yìí.
Mo mọ nǹkan tí mò ń sọ o.
Ní àná tí wọ́n interrogate wa.
Mi sì ní fi nǹkan mọ́ kan torí ẹ̀gán ló jẹ́ ń gbà wẹ̀ wá láàárọ̀ pé gbogbo ohun tí n bá ti sọ, tí n bá ti parọ́, kó kú èmi àti Ọlọ́run àtijọ́ tí ń wọlé sùn.
Mùsùlùmí lèmi náà ń gbà rẹ̀, Aláàjì.
Kọ́lọ́run ó ṣèdájọ́ mi ní kíákíá.
Ìgbà tó interrogate wa nínú ọ̀rọ̀ yìí, Takula
Mi ò mọ nǹkan kan. Ìyàwó ìlú ń jẹ́ kí n mọ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀.
àti mọ́gàjì bọ́yẹ sọ pé wọ́n rojọ́, wọ́n rojọ́, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí, wọ́n sọ báyìí.
Ọba ló sọ̀rọ̀.
Wàhálà, mi ò tako ọ̀rọ̀ kan pẹ̀lú pé bóyá ìyàwó mi ló sọ. Mo ṣe wòrè ẹni tẹ́ ṣáà ń sọ̀rọ̀ yìí, ó ń mí àárọ̀ yẹn náà ńgbà tó dẹ̀ tọ́ tọ́ dìpọ̀ òun náà wá tó ń sọ̀rọ̀, mo sórí kodò tó fi sọ̀rọ̀ tán ni wọ́n dẹ̀ figure out gbogbo nǹkan tó fẹ́ figure out. So pé ẹ wá ń ṣe, ẹ̀ ń gba wájú, ẹ̀ ń gbẹ̀yìn, ẹ̀ ń gba wájú, ẹ̀ ń gbẹ̀yìn, ẹ̀ ń gba wájú, ẹ̀ ń gbẹ̀yìn. Ńgbà tí mùsíbà wà ńlẹ̀, mi ò ṣèyàn burúkú ńgbà yẹn o, torí wọ́n rò mẹ́jọ lọ́sàn-án pé ẹ pé lágbájá ńgbà tó ń ṣe nǹkan mọ́ àwọn ṣe nǹkan báyìí. Àjọ wà fúnra wa ni, àjọ wà fúnra wa ni. Mo dèèyàn burúkú nísìnyí bọ́ọ̀yẹ jòkó yìí, mo sọ lẹ́ẹ̀kan pé ọ̀rọ̀ pa wá pọ̀ dáadáa tó kẹnu tó kẹnu.
Ẹ sì lọ kẹnu.
Wọ́n ní sọ. Mo sọ, mi ò sọ, Aláàjì, èèyàn ń tún nǹkan ṣe kó bàjẹ́.
Ẹ sọ díẹ̀ mbẹ́.
Wọ́n sọ̀rọ̀ yẹn jọ yẹn, ọ̀rọ̀ yẹn dùn mí gan. Ohun tó ṣáà ṣe, o ṣáà ti bàjẹ́. Èmi ń ṣèyàn burúkú. Tá a bá ń jà, mi ò fẹ́ mọ bíjà náà ṣe lè rí ìyàwó mi mọ́. Kẹ́ni yẹn sì padà wá bẹ́ẹ̀ mi ń tún gọ́ pé kò sí wàhálà. Tó bá tún ṣe lẹ́lẹ́kejì, á tún bẹ̀ mí kó tó yẹ ìgbà wọn ọ̀gẹ́ lágbájá má jà sí mọ́. Ìgbà tó wá bá mi pé ọ̀rọ̀ máa kọ́kọ́ pa èmi àti wọn pọ̀nú ayé, èmi àtọmọ wọn ti ń sọ̀rọ̀, ẹ̀ dẹ̀ wá ní alẹ́ ọjọ́ yẹn pé báyìí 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 lọ́rọ̀ family yín pẹ̀lú ọkọ yín. Ọ̀rọ̀ yìí mo fẹ́ sọ tẹ́lẹ̀. Mo rí pé wọ́n ti cook gbogbo story yìí, wọ́n ti cook ẹ̀ dáadáa. This is not a secret, it is not a secret. Ewé àtegbò ó yé mi sà, like ó yé mi to some extent. Tí jáàdù mi, grandpa mi kọ́ tó kú, mo ever like mi ò bá rún nǹkan burúkú lọ́wọ́ dé pé mi sọ pé mo fẹ́ fi sí practice. Ìfẹ́ tí mo ní sọmọ yìí, bí mo yẹ sọ́lẹ̀ kan nígbà tí wọ́n fọ̀rọ̀ yẹn lọ̀ mí pé ọkọ àwọn báyìí báyìí, mi ò nà ìyàwó mi rí. Mo tuntun sọ o, this is the national radio. Wọn lọ́kọ wọn mọ̀ ṣe bẹ́ẹ̀.
Wọ́n máa ń nà wọ́n.
Wọn ló mọ̀ ṣe bẹ́ẹ̀. A dẹ̀ gbé tó lẹ̀ pé tọ̀ ẹja àrìn báyìí, ẹja àrìn báyìí. Wọ́n ní téèyàn bá ń yun ẹ̀pà fún afọ́jú, èèyàn ní láti máa súfèé. Ohun tá a lò ó jọ mọ́ bákan bákan pé ẹni kí ọmọ yín mú nǹkan báyìí wá gbà ṣe nǹkan báyìí, ìyìn fi ọwọ́ kan báyìí kọ́ má ní pé lágbájá kan lo ìyìn ṣe bẹ́ẹ̀. Wọ́n sì mú lọ àṣìṣe àwọn tó fi mọ́ orí tẹ̀sùbá. Tí bá parí kìámù lé, màá tún mú tí wọ́n màá fi sí. Wàláhì lẹ́sìn ibi rọ́bìlì ká wọ́n ò fi ọwọ́ kàn wọ́n
mọ́.
Dìbẹ́ mi àti yín ṣe ń sọ̀rọ̀ yìí, mo ṣèyàn burúkú gbà yẹn o.
Ẹ ṣe.
Daddy ẹ̀ tọ́ jókòó ń bí iná tó ń paint mi black láàrin èmi àti wọn ní ohun tèmi àti wọn jọ ṣe. Ìyá wọn gan ti sọ́rí pé kò sẹ́ni tó dá a wọlé irú nǹkan bẹ́ẹ̀ lórí wọn tó ever succeed.
But daddy wọn ò tiẹ̀ paint ẹ black now.
Ẹ á.
Daddy wọn ní nígbà tí wọ́n bẹ̀rẹ̀ fáwọn ọmọ
The only thing tí mo fi appreciate man yìí, wàláì, ìjà dé lónídòwe o. The only thing tí mo fi appreciate wọn, ọkùnrin ni wọn. Ẹni tó bá sì wà lẹ́yìn counter tó ń gbèjà ẹ̀ tí ó mọ̀ òun lọ̀rọ̀ èmi àti wọn. Ẹni tó bá mẹ́jọ wá fún yẹn téèyàn òbí ominú ṣe ń kán aláàlá, tó bá gbé nǹkan lé yín lọ pé lọ lò báyìí, tọkọ yín bá kick bucket, ṣẹ́yìn fúnra yín lè sọ síta pẹ̀lú gbóná ẹ? Tó bá kọ́kọ́ yín ló máa ṣe kinní kan ni ẹ kó máa lọ, tó bá jọmọ ni kó máa lọ. Èèyàn ń sọ̀rọ̀ àwọn kan báyìí. Mo ní àwọn evidence lórí bí ìbáṣepọ̀ wa ṣe bó ṣe jinú sí látilẹ̀. Kí n máa jí lóru torí family ẹlòmíì, kò sí nǹkan tó fà á o, torí ní tí ó wà lẹ́yìn, torí mo bí nǹkan tó máa ń ba òun náà lọ́kàn jẹ́ ni pé nǹkan báyìí ṣẹlẹ̀.
Kó má jẹ́ pé torí pé wọ́n mọ̀ pé ó mọ̀wọ́ padà dáadáa ni ó jẹ́ kí wọ́n tètè gbàgbọ́ pé lóòótọ́ ló fẹ́ lọ́mọ àwọn.
Ó possible nínú ohun tí wọ́n ti rí, àmọ́ èmi o, kò sí ohun tí mi ò lè fi búra lórí ẹ̀ lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀. Mo tún sọ.
Sí Àwọn ọ̀rọ̀ tó wà ń bẹ̀ tiẹ̀ ta kókó díẹ̀. Number one, yóò fọ́ ní sí mi.
Ìyàwó rẹ̀ gentle ló sọ, ó sọ pé ó dìndìnrín, pé ìyàwó rẹ̀ yẹn ti wá mọ̀ pé òun fẹ́ yàn kan, ó wá ní kó wá sunlé àwọn.
Òun kọ́ ló sọ fún wọn.
Ok, òun kọ́ ló sọ fún, ṣé wọ́n ló sọ fún?
Òun kọ́ ló sọ fún. Ìdí tí mo dẹ̀ yé sọ bẹ́ẹ̀.
No, ṣé wọ́n ló sọ pé kó wá sùn lọ́jọ́?
Òun náà wí pé mi ò mọ̀ sí, mo wọlé ní nǹkan bí ọ̀rọ̀ tí mo sọ, living evidence wà fún, mo wọlé.
Ìyàwó rẹ̀ fúnra rẹ̀ ò sọ pé òun kọ́ ló ń sọ. But for the fact pé òun sọ pé òun bọ̀, tíyàwó ẹ̀ bá ní kó má wá, kò ní wà náà.
Aláàjì, wọn close gan.
What closeness again lẹ́yìn ìgbà tí ó ti ń suspect pé òun fẹ́ ẹ?
Kò suspect yẹ o.
But ìyá ti wá kí nínú, ìyá ti wá sọ̀rọ̀ nínú ilé yín náà.
Wọn ò wálé wa wá sọ anything. Pọ̀ wálé wa wá sọ̀rọ̀, èmi àti wọn ni.
Kò sí ìyàwó rẹ̀ ńlé?
Láyé.
Ngbọ́, ẹ gbọ́, kò sí ìyàwó rẹ̀ ńlé gbọ́.
Ìyàwó ẹ̀ wà nulẹ̀, mo máa ń pè bọ́ síta ni pé mi ò fẹ́ dálé wọn rú.
Wàláhì.
Àǹtí mi tó jẹ́ káǹtí mi gan tún wà ńbẹ̀, ìjọ ẹlẹ́ẹ̀kẹta.
Bàbá làárọ̀ lẹ̀ ń pa. Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ mọ́.
Tẹ́gbọ́n.
Ah, ẹ mọ̀ sọ mọ́.
Ìjọ ẹlẹ́ẹ̀kẹta ni àǹtí mi wá kí mi, mo á explain ọ̀rọ̀ yẹn fún wọn, ní kí n jáde bẹ́ẹ̀, wọ́n gán tẹ̀fẹ́ ká lọ fa wàhálà ni.
Ẹ mọ̀ sọ mọ́.
Mo ní à wọ́n ń ṣe dáadáa sí wa, mi ìwà nífẹ̀ẹ́ kó jẹ́ pé ọ̀rọ̀ ọmọ yìí ni ó dìjà láàrin èmi àti ìyàwó pé.
Ìgbà tẹ́ ẹ lọ gba phone number lọ́dún èèyàn kan tẹ́ ẹ fi pe màmá wọn.
Daddy, ṣe lọ́rọ̀ Ṣe lọ́rọ̀ yẹn, ète wà ńbẹ̀.
Ìyàwó ló fún mi.
Ẹ jẹ́ ṣàlàyé nǹkan kan fún yín. Lẹ́yìn àná ta kúrò ń bí, ṣe ìbílí pé wọ́n máa tún padà lọ bá ọ̀rẹ́ mọ́sí mi yẹn. Mo débẹ̀, mo ẹ̀ka lẹ́mọ̀ pé ibi tá a lọ báyìí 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 ni àbábọ̀. Wọ́n wá kọ́kọ́ dákẹ́, wọ́n wò mí, wọ́n ní ṣe òbílí pé wọ́n máa yẹn tún wá bá mi.
Mo kúkú lẹ́lẹ́rìí.
Wọ́n wá bá yín kí wọ́n lọ́lọ́ṣẹ́ wọ́n láwọn fún wọn ní audience. Akúrò ń bì kan, wọ́n sì like ọ̀bẹ nìkan jà fọwọ́ rẹ gbogbo lé lójú ni. Bọ̀ǹtọ́ wá ń bi mí.
No, the question tí mo fẹ́ béèrè, mo ní láti mú bí dáadáa.
Yes sir.
Báwo ni màdámù yìí ṣe mọ̀ pé ẹni yẹn ló yẹ káwọn lọ bá, káwọn gba nọ́mbà lọ́wọ́ rẹ̀?
Ah ah.
Àwọn ti sọ pé ìyàwó rẹ̀.
On countless time lọ sí rémi àtẹ̀gbọ́n yẹn tá a máa ń jókòó ṣeré lọ́dọ̀ ẹni yẹn dáadáa dáadáa, tó máa ń kọjá dáadáa.
Kò mí pé yẹn ó sọ pé kí wọ́n mọ nọ́mbà ìyá rẹ̀ náà.
Mọ̀mísí mi àtẹ̀yìn tí mò ń sọ èkó gbogbo àjọ wà tẹ́lẹ̀. Nígbà tí mi dé Ìbàdàn tí mo rí wọn, mi gan wá surprise. So mi ò níbò mi tí mò ń ṣeré lọ ju ibẹ̀ lọ.
Gbàtẹ́ wà lẹ́kọ̀ọ́ yẹn, àwọn ò sí bẹ́ẹ̀.
Ẹ tí gẹ̀ẹ́sì nǹkan tí mò ń sọ sà, pé wọ́n gba nọ́mbà lọ́wọ́ ẹni yẹn.
Kì í ṣe nọ́mbà rẹ̀ náà lọ gbà náà, nọ́mbà màmá.
Òun náà ni mò ń sọ pé nígbà tí ìyàwó mi wà nílé, báwo ni ò ṣe ní mo nọ́mbà mọ̀mísí mi? Tẹ̀ wá ń sọ mọ́rọ̀ pé òun ló kọ́ yín pé kẹ́ lọ báyàn, kẹ́ lọ gba nọ́mbà lọ́wọ́ wọn. Ábà
Ó possible.
Ète wà láàrin yẹn, daddy.
Máa gbọ́, máa gbọ́, still náà ó sì possible, ó possible torí pé ó fún wọn nǹkan èyí tó fún wọn, wọn ló ń bounce back ló fi sọ pé káwọn lọ sọ́dọ̀ ẹni yẹn, torí pé fóònù ẹ ti kú. Èyí tó ń lọ gbà lọ́dọ̀ ẹni yẹn, àwọn ìyàwó rẹ̀ ò lè tan fóònù ẹ̀ time yẹn kó fún wọn. It's possible.
Mò ń try láti send kíní fáwọn yẹn ni.
Ìyàwó wọn dà? Ó ti lọ tọ́jú ọmọ níta. Ẹ pè wọlé. Number one nìyẹn o. Number two, nǹkan méjì la fẹ́ clear: bóyá o bá alájọṣepọ̀ lọ́jọ́ yẹn àbí o fi nǹkan nù lójú ara.
Yes sir.
Sọ̀rọ̀ pé o lè bá alájọṣepọ̀ kó má fi nǹkan nù lójú ara.
Daddy, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀.
O sì lè bá alájọṣepọ̀ kó o fi nǹkan nù lójú ara.
Kò sí nǹkan tó jọ
Kò sí kankan nù méjèèjì. Ẹ jẹ́ ìyàwó wọlé. Àǹtí.
Sir.
Inú oṣù Ramadan la wà yìí.
Bẹ́ẹ̀ni.
Àti ìyàwó mi àtàwọn ọmọọṣẹ́ mi, everybody àtàwọn ọmọ mi náà máa ń rí mi mú dáadáa nínú oṣù yìí, torí kò ní dáa. Oṣù téèyàn fi máa ń ṣàtúnṣe ibi tó kù sí, kí ó jẹ́ pé inú oṣù náà lèyàn ó tún á máa fara kọ́. Bí èèyàn ṣe máa ń ràánú gbà ní oṣù tó náà ní ẹsẹ̀ sísẹ̀ nínú oṣù yìí náà tún níwọ̀n níwájú Ọlọ́run. Àǹtí.
Sir.
Ọwọ́ ta lẹ ti ní kí màmá ìgbà nọ́mbà láti pe ìyá ọkọ yín?
Nọ́mbà mi ní kó gba nọ́mbà because time tí wọ́n wá, ìyọ̀kan mi wá sí time ní mi yẹn. Ìgbà tán padà lọ, wọ́n máa ń béèrè lọ́wọ́ mi pé à, màmá yẹn ti lọ o, ó dẹ̀ máa ṣiṣẹ́ gan-an. Mo ní àbí náà. Ẹ dẹ̀ bẹ̀ pé nọ́mbà wọn, pé kí èmi fún yín nọ́mbà wọn. Ìgbà yẹn ni tètè tí màá ṣẹlẹ̀ ńgbà yẹn. Mo ní àwọn gan máa ń béèrè yín dáadáa. Ẹ wá ní pé fìtàjà wá sí gba nọ́mbà wọn lẹ máa ń gbàgbé.
Mo láwọn gan máa ń béèrè yín. So ńgbà tí mo fún yín nọ́mbà time yẹn, tẹ́ pé kò sẹ́ni issue, ó ṣe wáyé time tí wàhálà wa ṣẹlẹ̀, máa ṣe wàá fún yín nọ́mbà. So mi ì fún wọn ní nọ́mbà, àwọn náà mo ṣe rí nọ́mbà gbà, mi ì fún wọn nọ́mbà kankan.
Bọ́ ó ti mọ̀ pọ́kọ ẹ̀ ń fẹ́ gẹ̀ yìí náà.
Kó yẹ kí mo mọ̀ kó ń fẹ́, because ó dì náà ìpọ̀ wọn fẹ́, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ ni. Gbà tọ́rọ̀ yẹn dàrú, mo ṣẹ̀ṣẹ̀ mọ̀.
But ó ti gbọ́ ohun tó jọ.
Wọ́n mi ló sọ fún mi, gbà tọ́rọ̀ yẹn sọ fún mi, mo fi ń rẹ́rìn ni.
Fine, ìgbà tí mummy ẹ̀ sọ nǹkan tó nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ.
Mi ò gbà tán sọ, mi ò rò.
Tó o bí ọmọ yẹn.
Mo bí.
Kí ló sọ?
Ó ní à pé kí n má dá wọn lóhùn, bó ṣe ń ṣe nìyẹn. Nǹkan tí ò yẹ kí n rò ni pé kò ń ṣe ẹgbẹ́ mi, ká ní pé bí age mate mi ni, ah ah, máa ti dà sí rọ̀fù fún bò wọ́n á rí pé ọmọ kékeré báà ni, ah ah, pé kí ni àti kémi wà evidence mi ìdí wọn papọ̀ rí, mi ìdí wọn kànjọ sọ̀rọ̀ gan rí, so.
Despite that náà, nígbà tó ti rí flame díẹ̀.
Èmi bá mi ẹ̀kọ́ wọn wá wà bí wọ́n kàn ń sọ nǹkan tó wọ̀n ni, mi ò like, mi ò ríro rí. Ká ní ẹgbẹ́ mi ni mo máa ríro. Bọ́lá kó jọ́ wọn kékeré ni mo ṣe ríro.
Ẹ tán bá wá Tán bá wà wá wí náà, téèyàn bá ti gbọ́ nǹkan.
tó kéré sí mi gan. But torí kí mo bí wọn náà ni mo ṣe wá pé ah, mo bè ajá gan tí mo bè pé ah, kí ló ń ṣẹlẹ̀ gangan, pé kí ló ṣe àwọn náà dà sí rọ̀ pé kò sẹ́ni sìn sẹ́ẹ̀ kí ni, ah, kò sẹ́ni sìn, ok, mo ti gbọ́.
Mo ń wò pé despite that náà mà so yẹ kẹ́ ẹ sì tún sílẹ̀kùn fún pé kó wá sun lé yín.
Nǹkan tó sọ ní pé òun fẹ́ wá spend the time pẹ̀lú àwọn ọmọ òun, máa lè bá wọn show homework. Mi ò dẹ̀ yẹnu padà, mo ní mo ti gbọ́.
Sun lé dọjọ́ kejì lẹ́ni tí wọ́n ti sọ fún wọn fura sí pé ó ń fẹ́ ọkọ yín, and you say you are not consented with it.
Mo kún ló mọ̀ ṣe bá jọ wà náà ni tílẹ̀ fi mọ́. So wà tó fà ní ọjọ́ yẹn àdẹ̀jọ wà, ọjọ́ kejì ní àjọ tó jí àjọ wà náà ni. So gbà wá nìkan wá ṣẹlẹ̀ tí mo mọ̀, ṣé mo fẹ́ sun kú tí mo ní mọ̀ kẹ́ni sì ń ṣẹlẹ̀ ni?
No, ó lóun ọ̀yọ́ lọ gan, ìwọ ló ní ọkọ rẹ fẹ́ rí.
Èmi kẹ̀ Kò sí nǹkan tí mo lè fi búra sí. Táyé kúrò àwọn abẹ, máa fi kúrò búra, gbogbo ègún tó wà nínú kúrò máa fi búra níbi ìbàyẹn sínsìnsìn. Báwo máa ṣe ní kó lọ? Mi ì sọ pé kó lọ sẹ́niwìẹ̀.
Ọmọ tí mo
Torí èmi àti àjọ wo fíìmù ni, ṣùgbọ́n náà àjọ wo fíìmù, àjọ wo fíìmù.
Wọ́n sọ bẹ́ẹ̀.
So time wo ló wá lọ? Màá dẹ̀ wà, màá dẹ̀ sùn, màá dẹ̀ dèpò dẹ̀ lọ.
Ní táwọn wo lẹ wo fíìmù tán?
A máa sùn bí ọwọ́ orí yẹn ṣàlà sùn ṣá.
Ẹ òru náà lọkọ yín wọlé, bíi 12 lẹ ló wọlé.
12 ló wọlé, bọ́ a ṣe sọ̀rọ̀ bíi past 3 o, 4 ṣì lọ ń lù o, nígbà tílẹ̀ mọ́.
Ẹ sùn rárá nù.
A sùn.
Tẹ bá fi sọ̀rọ̀ Tí fọ́ọ̀n lọ lù.
Ṣe pé mi ò kiri lè sùn tèmi. Èmi ò kí mi ò kiri lè sùn.
Ẹ bọ̀ ètò
Because ọmọ bá ti sùn látàárọ̀, alẹ́ wọn ò ní fi sùn lálẹ́.
Ẹ mọ tó lè jẹ́ kí n tí mo fi ń rò ó, mi ò sọ pé bẹ́ẹ̀ lórí o. Mi sọ mi gbà mi ń gbà pẹ́yìn rẹ̀ parọ́, ń gbà pé òun lọ parọ́, ń gbà pé àwọn náà parọ́. For singular reason pé mi ò sí ń bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ èèyàn dẹ̀ gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run.
Ah, mo bẹ̀rẹ̀ Ọlọ́run gan.
Lórí gbogbo tí èèyàn bá fẹ́ ṣe. Kì í sẹ́yìn nìkan tẹ́yìn rojọ́ o, àwa táwa gan gbọ́ gbọ́dọ̀ bẹ̀rù Ọlọ́run. A gbọ́dọ̀ wà convinced pẹ̀lú ẹnu dídùn.
Tó bá jẹ́ ọmọ ẹgbẹ́ mi, mi nígbà kó wá sunlé.
A gbọ́dọ̀ wà
Sínú nǹkan báyẹn bá ṣe tí mo lè rí fìdí pé nǹkan báyẹn ṣe, mi nígbà kó wá sunlé. But ọmọ kékeré tí mo kàn ń pe, ah, ọmọ kékeré yìí, ah, ah.
It's a girl of 20 years.
20 ẹ̀ mójú lọ gan.
Ah.
Kò sọdún 10 lèmi náà gbà lọ, mójú lọ gidi. So mi ò wò pé kí ni.
What are you talking
Ṣé ọ̀rẹ́ wọn bá mi du ọkọ? Ká ní pé ẹgbẹ́ mi ni, mo mọ̀ nǹkan tí mo lè ṣe. Mo máa sọ̀rọ̀.
Ẹ̀ṣẹ́ gbẹ́ èèyàn nìkan ló lè bá èèyàn dúró ọkọ ni.
Èmi ò èmi kàn ó kó wọn kékeré, báwo làwọn kékeré ṣe máa like mi ì sí ẹ̀rí rò rárá.
Ah.
Àti pé mi ì rí kánjọ sọ̀rọ̀, mi ì rí wọn báyìí kánjọ dúró sọ̀rọ̀ báyìí rí, mi ì rí rí.
Ṣé mo pé bí o bá sí flame, kò ní sí fire? Ṣé ẹ get ẹ ni? Àwọn tó ń sọ̀rọ̀ yẹn, directly or indirectly, wọ́n get it right, wọ́n get it right, wọ́n get some percentage, wọ́n get nǹkan kan o. Èyí ó
Gbà tèmi ti bí wọn, mo dé pé nǹkan tó ti sọ, okay, fine. Ah, ṣọ̀rọ̀ òun lọ́ọ́ ọ̀rọ̀ aláta fẹ́ believe jọ̀rọ̀ tèmi lọ ni. Mo dé ní, ah, má bínú, mo dẹ̀ gbà.
And for the fact pé gba tọkọ rẹ sọ, that will stop ẹ láti wà very careful, kó o dẹ̀ ṣọ́ra, kó o dẹ̀ wà observant, kó o wá máa sọ ní tó ṣẹlẹ̀ yẹn. Bọ́kọ ẹ̀ ò bá fẹ́, bóun bá fọkọ ẹ̀ ńkọ́?
Èmi yóò rẹ́ni traces náà nìkan tí mò ń sọ yìí, ó wá sùnù àjọ wà náà ni.
O sì get mi náà.
Mi guess nǹkan
ní tẹ́mi sọ ni pé fún ọ láti Fún ọ láti gbà pé kó wá sùn ní eyín gan.
It's an advice.
Bẹ́ẹ̀ni.
Á wò pé ó gbà kó wá sùn, ṣé kìí ṣe pé o lè gbà náà pé kó wọlé?
Ṣé ọkọ mi àbí?
Ah, obìnrin ọmọ pé kó wọlé tọkọ rẹ nígbà tó ti gbà kó wá sùn.
Kó wá sùn toró wá before a day before ọjọ́ yẹn o, tó pẹ́ gan, àtàwọn ló ti wá, ó dẹ̀ lọ bí ọwọ́ sùn.
Kó dẹ̀ sùn.
Táwọn fi dé ní 3:30, ó lọ.
Bọ́mọ ìlú wa delete gbogbo chat.
Èmi kọ́ mo delete ẹ̀, kó fi nǹkan kó fi èmi Christian fi Bible búra sísìn kí mo delete ẹ̀, mi delete anything.
Ó yá. Ó yá, ó yá, kó dẹ̀ máa ṣẹ ní kíákíá kíákíá, torí ọmọbìnrin yìí ń pa irọ́ tó lágbára.
Gbogbo bó ṣe ń wálé mi, ṣé mo lọ lẹ́yìn lọ rojọ́ kọ̀ọ̀kan? Ṣé mo ní time? Ṣé mo ní time?
Bọ̀ mi bí iṣẹ́ ní tí ń wà kí sọ fún mi.
Daddy, ṣé wọ́n ní time? Ṣé wọ́n ní time? Hold on, hold on. Ṣé wọ́n ní time? Ṣé wọ́n ní time? Ṣé wọ́n ní time? Ṣé wọ́n ní time?
Wọ́n máa ṣe kí ó ṣe sọ
Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé báyìí báyìí lóye láàrin mi àti wọn. Ṣé wọ́n ní time? Ṣé wọ́n ní time?
Ayé ọ̀tọ̀ nìyẹn.
Gbogbo ẹ farabalẹ̀.
Ó ṣàyọ̀ ọ̀tọ̀, ó ṣàyọ̀ ọ̀tọ̀.
Àyàtọ̀ Kí ni?
Nǹkan tó gbé yín dọ́dọ̀ wa.
Ẹ má bá mi sọ.
Fúnra yín mọ́.
Èmi.
Kò ní nǹkan tó kò kí ló ń ṣe sí kí ni?
Ó yá, ó yá sọ.
Ìwọ́ yín mọ́ ni.
Ó yá sọ.
Nǹkan tó dà yín pọ̀ ìwọ̀n sọ.
Ṣàgbọ́ ṣe tún rí ó tún ní tó tún lèmi àtọkọ ń gbọ́ wá tún sọ.
Mi ilé ìfẹ́ ra yín, ṣé wà wọ̀ yín mọ́?
Ó yá, kí ni nǹkan náà sọ? Kí ló tún kù?
Ẹ̀yin náà ní kí n máa sọ. Ẹni ẹ̀yin lẹ́ ń ṣèbàjẹ́ náà ní kí n máa sọ.
Ṣé bí ìwọ ló. Ah!
Téèyàn bá tutù kò pé èèyàn jọ dẹ.
Ìwà oníkálukú àti kọ̀rọ̀ àti gbangba.
Tíyẹn bá delete chat.
Mo ti send Voice yẹn.
voice yẹn. Tíyẹn bá delete chat, èèyàn sì tún lè rí.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Èèyàn tún lè rí.
Alhaji, ẹ má bínú, mo fẹ́ sáré cut nǹkan yín. Wọ́n ń sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan. Nígbà tó dẹ̀ ń sọ, ọmọ wọn deny pé òun kọ́, àwọn náà deny pé òun ọmọ àwọn kọ́. Àwọn gbọ́, wọ́n dẹ̀ sọ òótọ́ wípé àwọn ò ní wò ó pé ọ̀rọ̀ ṣe báyìí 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 o, àmọ́ ohun táwọn gbọ́ yìí o, ohun ọmọ wọn ni. Ìdí tí ẹ fi ń parọ́ mọ́ mi, mi ò mọ̀. Ọmọ tí ọ̀rọ̀ dà wá pọ̀ bí báyìí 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 tẹ́ ẹ mú wá nílùú bámúbámú. So for all of those reasons, mi ò rí pé bóyá èmi àti wọn jọ ní.
It's all right, má yọ rẹ lẹ́nu.
All right, all right.
Má yọ rẹ lẹ́nu. Tá a bá ní matter yìí máa parí lálẹ́ yìí, à ń tanra wa ni. Ṣé ọmọ yóò kí n chat wọn ni?
A jọ máa ń sọ̀rọ̀ dáadáa.
On chat?
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣáà lè rí chat tiẹ̀?
Mo ti sọ lọ́rọ̀ lẹ́nu pé gbogbo time tí mo wà ní transparent, I had to prove myself right. Mo dẹ̀ gbogbo nǹkan tó jọ bí chat lára, pictures and everything.
O delete ẹ?
I deleted everything.
Ok. Kí ni àwọn ọ̀rọ̀ tí ẹ jọ sọ, ìwọ àti ìyá ẹ̀, nínú chat tó ní ṣe tó fi hàn pé ó mọ̀ pé òun fọkọ̀ òun?
Ní like èmi àti wọn kì í fi bẹ́ẹ̀ chat, mi ní nọ́mbà ara, like èmi àti wọn ní nọ́mbà ara wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n tó ń di bẹ́ẹ̀ bí ọwọ́ November, December yẹn, èmi àti wọn ní nọ́mbà ara wa. Tó bá dẹ̀ ṣe ń text, like èmi àti wọn bẹ̀rẹ̀ sí ní text, wọ́n dẹ̀ ní àwọn ọmọ everything tó ṣẹlẹ̀ nípa ẹ̀, fáwọn ọmọ everything tó ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ yẹn pé kí Ó wà lórí text, but lọ́jọ́ tí mummy mi mú mi lọ bẹ̀, mo ní ṣe bẹ́ẹ̀ ti delete chat bọ̀dá yín ká tó ń sọ yín náà wà bẹ̀.
Chatting ni ẹ.
Mo ṣe bẹ́ẹ̀ ti delete chat tó wà lórí fóònù ti tèmi, ṣe bó ṣì wà lọ́wọ́ títí yín. Ìyàwó rẹ̀ ni ẹ ó wà ń bẹ̀, kíní kan kíní kan, wọ́n ṣàn mí lọ́jọ́ yẹn. Kí ló yẹ tó yẹ pé wọ́n wá delete? At least ó ṣàmọ̀ wà lórí fóònù.
Ṣé nǹkan tó àwọn fẹ́ mọ àwọn nǹkan tó wà ń bẹ̀ ni o, ó sáhàn nínú ọ̀rọ̀ tí wà tí wọ́n jọ sọ pé àwọn mọ̀ pé òun fọkọ àwọn kó tó dọjọ́ tó lọ sùn bẹ́ẹ̀.
Dáadáa.
Ẹ mọ̀ ṣé rọ ni?
Irọ́ ló pa, kò sí nǹkan tó jọ mọ́ bẹ́ẹ̀.
Kò sí tó jọ mọ́ bẹ́ẹ̀.
Kò sí.
Ok. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ tí ọmọ yìí sọ, ẹ já gbọ́.
And anything from you believing me. He has been doubting from like day one, so there's no problem in you doubting me.
I think I have some question I need to ask you in person too.
In person, like the reason why I actually, 'cause I really wanted to see you to say all of these things, but then I don't want to make any careless mistake. I don't want to do anything that will, like, I don't have anything for any kind of drama right now. Like, you get what I'm saying, but like, I don't want anything that will make my mom start making any fuss about anything like that will connect with your name or my name or any other thing. That was why I had to just want to say everything right now and we talk about it later. Maybe not now, maybe not this year sef. So that is it.
Hold on. Hold on. A lot of accuracy and a lot of accusation. Have you ever still wondered why I choose to talk to you, despite the fact that I stood in the presence of everyone?
Èèyàn Èmi tẹ́mi rí sí voice yìí, voice rẹ ni ẹ́.
But ó deny at first.
Ó ti ní bẹ́ẹ̀ ni, voice ẹ ni. Bọ́s ọmọ ìsọ kínní kan lẹ́ẹ̀kan, kò ní í sùn pẹ̀lú kó bá òun sùn, kò dún, torí pé nǹkan tó fẹ́ ni ẹni tó ti ń fẹ́ tó ti ń lọ bí ọdún kan, kò ní í sùn. Directly or indirectly, òun lè mọ̀mọ́ plan rẹ̀, ìwọ lè mọ̀mọ́ plan rẹ̀. Ìwọ ti nífẹ̀ẹ́, òun náà ti nífẹ̀ẹ́. Ìwọ rò pé ogun tó ṣẹlẹ̀ yìí nítorí pé ìyá rẹ̀ ò fẹ́ kan kó fẹ́ òun, bó o lè ó tún ti padà lọ bá pẹ̀lú ohun tí ìyá rẹ̀ ṣe yìí, provided tó o bá ṣe ń tán ló ṣe. But òun ó claim pé ó fi aṣọ kan nu ojú ara òun.
Bẹ́ẹ̀ ni sir.
Inú ọ̀rọ̀ tó sọ gan, kò nígbàgbọ́ pé aṣọ tó fi nu ojú ara òun yẹn nítumọ̀ kó tó di pé ó sọ fún ìyá rẹ̀, kí ìyá rẹ̀ tó jẹ́ kó mọ̀ pé ó nítumọ̀.
Ẹni tó wá sọ fún mi ni.
Ẹ tó padà sọ fún yín náà ni.
Ọmọ yìí ò sọ nǹkan kan fún mi lé alo, keep silent.
No, ẹ tó sọ pé ọkọ òun ti bá alájọṣepọ̀.
Òun ló sọ fún mi, ó ní voice note yẹn wà lórí fóònù òun.
Ṣùgbọ́n ọmọ lọ́jẹ́ kẹ́ ẹ̀ mọ̀ pé ńgbà tó bóun lájọṣepọ̀, ó fi aṣọ.
Òun yìí náà ló sọ fún mi, ó ló wà ní voice note òun ni mo wá ní kó add mi ní WhatsApp pé kó send ẹ̀. À ń sọ̀rọ̀ yẹn lọ lọ́wọ́, lọ́kọ̀ wọlé. Ká lọ́kọ̀ ò wọlé ni, ó máa send ọ̀rọ̀ yẹn, ó máa send voice note tọmọ mi sí.
Kò lè Send ẹ̀.
Ó ti fẹ́ wọlé sẹ̀.
Ọ̀tọ̀ ni tó lọ sí ẹ, kò lè send ẹ̀. Báwo ló ṣe máa send ẹ̀ tó bá yẹ pé lóòótọ́ lọ́lọ́ delete nítorí ọmọ sọ? Tó bá yẹ pé lóòótọ́ ni gbogbo ń tẹ̀ ń sọ, tó yẹ pé àwọn ni wọ́n ń parọ́, àṣé àwọn pé irọ́ ilé ti perfect jù ni.
Ah, Alhaji, kò perfect o, mi ń parọ́ o.
Ah.
Mo ń sọ, mi ní mú kan, mi ní mú, mi ń parọ́.
Ẹ ti
Àṣé máa parọ́ mọ́ pé òun ló wálé mi wá sọ.
Ẹ calm down, ẹ calm down. Tó bá jẹ́ pé òótọ́ lẹ́yìn ń sọ táwọn ń parọ́, ṣé ẹn tó parú rọ́bà yìí kò dẹ̀ ti ní plan tí ó ṣe débi pé yóò wá lọ send yẹn sí yín?
Bẹ́ẹ̀ni.
Tó yẹ pé òótọ́ lẹ́yìn sọ, ṣé bẹ́ẹ̀ sọ pé wá delete n tó wà lórí fóònù ọmọ yìí ni?
Bẹ́ẹ̀ni.
So ẹn tó lè smart láti wá delete yóò wá gọ̀, yóò wá send ìyẹn sẹ́yìn. Ṣé kìí ṣe pé evidence ló wá delete yẹn?
Bọ́n tó ń sọ fún mi lọ́wọ́
Tó bá jẹ́ pé òótọ́ lẹ́yìn ń sọ ni o. Tó bá jẹ́ pé òótọ́ ni ọkọ àtìyàwó yìí náà ń sọ, ṣé ẹ rí i pé tẹ́yìn náà hun tẹ́ ẹ gbélé ọkùnrin yìí lórí, ẹ ti hàn lé mọ̀?
Aláàjì, ìhun kankan, ìmọ̀ kankan.
Ooo. Ṣé ẹ gbọ́ Yorùbá mi ní? Ah, ẹ bọ́mọ Yorùbá bí Yorùbá ní yín, ẹ calm down, ẹ calm down. Ẹ ọ̀rọ̀ tí ò dìyàn kò láriwo lọ. Ẹ kàn ti fún wa gbódìdí sàn gan ni, the two parties, ẹ ti fún wa gbódìdí sàn because we have to go extra mile to get the details of that deleted conversation tán delete lórí fóònù ọmọ yìí. À ń láti wà torí fóònù ìyá yìí, à ń láti wà torí fóònù bàbá yìí, à ń láti wà. Ṣé báyìí ṣe yahoo?
Mi ò ṣe yahoo.
So that ká má lọ kọ́ ọ bọ fóònù yín ló ṣe ń sọ bẹ́ẹ̀ o. Ẹ̀yin náà dẹ̀ ṣe yahoo?
Rárá sir.
Ìwọ náà ṣe yahoo? Torí a kọ́ ọ bọ fóònù yín.
Ẹ kọ́ ọ̀bọ̀.
A kọ́ ọ bọ̀, àwọn ayé ọkọ̀ ọ bọ̀ o.
Ah, ẹ kọ́ ọ̀bọ̀, ẹ kọ́ ọ̀bọ̀. Mo fẹ́ kọ́ ọmọ Nàìjíríà kọ́ ọ̀bọ̀.
A kọ́ ọ bọ̀ o.
Torí wọ́n fẹ́ fìyà jẹ mí, wọ́n dẹ̀ ń parọ́ ojúkórójú mọ́ mi lójú mi.
Aláàjì, ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ kẹ́ listen sí voice yẹn tán.
Ah!
In listen sí mọ́, in listen sí mọ́. Even káni tẹ́ sọ bó ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, ọmọ yìí sì lè bọ́ sọ̀rọ̀ Ọlọ́run.
Wàhálà ìbáyé sọ̀rọ̀ yìí.
Ká ní pé nǹkan sọ pé ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀, voice yìí ó sì lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí level tẹ́ ẹ jọ wà. Ṣébi wíwálé rẹ tó wálé rẹ against the wish of her parents ni tí mọ́mí sọ̀rọ̀ tán fọwọ́ gbáyà pé ó mọ bí sí ibi iṣẹ́ ìjọ tọ́ lọ ọbẹ̀ náà, ibi iṣẹ́ rẹ̀ rò pé wà.
Ibi iṣẹ́ la rò pé wà bọ́, adẹ̀ ti padà, mo ti lọ padà find out. Wọ́n ní ó ní off níbi iṣẹ́ níjọ́ yẹn, pé ọ̀gá ló fún ní off, ipe torí extra iṣẹ́ tó ṣe ní ọ̀gá ṣe ní pé kó rest níjọ́ yẹn, but kò sọ́nlé nítorí bargain tí wọ́n ti jọ di. Gbogbo ohun tó dẹ̀ ṣẹlẹ̀ ìgàn mi ń gbọ́ nǹkan kan. Obìnrin yìí ló jẹ́ kí n máa padà gbọ́ gbogbo ọ̀rọ̀ yìí. Mi ń gbọ́, òun ló ń wálé mi, òun ló ń wá sí inú ilé mi wá tó wá ń download ọ̀rọ̀ fún mi. Ìmọ̀ nǹkan kan, òun ló jẹ́ kí n nọmọ yìí gan pé wọ́n ṣe nǹkan tó tó yẹn fún ẹ.
Ó wà á bí iṣẹ́ lọ́la.
Ó sì sọ fún mi.
Ẹ bá ń pè.
Pé nọ́mbà ọ̀gá ẹ̀, ó lè má ti sùn, ọkọ pé staff.
Ẹ bá ń pe ọ́fíìsì wọn, kò wá lọ́la. Mo fẹ́ bẹ̀rẹ̀ investigation mi lórí ẹ̀ lọ́la.
Kò lọ lónìí náà. Dáadáa.
Mo fẹ́ bẹ̀rẹ̀ investigation mi lórí ẹ̀ lọ́la.
Ẹ mú fóònù mi wá.
Kò wá lọ́la.
Mi ì pè, mo fẹ́ fi nǹkan hàn wọ́n ni.
I can call you anytime.
Bẹ́ẹ̀ ni, àbọ̀ ọ̀la.
No, mi ò ní ìdíwọ́ lọ́la.
Okay.
I don't need you tomorrow. I can call you anytime.
Anytime, no.
Ẹ jẹ́ kí n yọ̀ọ̀dá yín, ẹ máa lọ.
Ẹ jọ sá, ẹ Alhaji, mo fẹ́ fi nǹkan kan hàn yín ni, torí ńgbà tó ń paint oríṣiríṣi nípa ọ̀rọ̀ ọmọ yẹn, ẹni tó ń sọ̀rọ̀ bí ìgbà tó ṣe pé ọ̀wọ́n chat kan tí ó ní ìgbà ó nígbà tó òun sọ pé ọ̀wọ́n chat kan ó ti kó lórí fóònù òun, pé òun fẹ́ fi mọ̀ bóyá ó wà lórí fóònù ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní before kọ́rọ̀ tó máa gbóná tó báyìí o. Ibi tó kó pamọ́ sí ọ̀wọ́n chat yẹn nìyí o, ọ̀tọ̀ tún nìyẹn.
Ṣé ọ̀hún àtọkùnrin yàbí?
Bẹ́ẹ̀ ni. Ṣe wá rí eléyìí, ṣẹ́tì òun ló fi kọrin fún o nígbà tí love ń dùn o.
Mama, I don't understand the conversation of this girl and this man.
Before kí nǹkan tó máa hot.
It has been established wípé àwọn méjèèjì ń fẹ́ra wọn, wọ́n dẹ̀ nífẹ̀ẹ́ ara wọn. That has been established. N tí mo fẹ́ mọ̀ tá a nílò jù gangan kì í ṣe àárín wọn mọ̀ ń wá. Ẹ̀yin ẹ̀ dìde.
Okay, sir.
Gbogbo eléyìí, ẹ tọ́jú ẹ̀. Ẹ dìde, ẹ dìde.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde lórí fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi subscribe sórí ìkànnì yìí. Aago pélébé tó wà nísàlẹ̀ yìí, òun ní kẹ́ ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó o ní gbogbo ìgbà tá a bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí o. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, kẹ́ ẹ máa bá mi pín lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì yìí o. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o. Nípa ìfẹ́ Elédùà, ire ló tún padà wá bá yín o.